So nípa ìjà tó fẹ́ wáyé láàrin Alhaji Hamzat àti Brekete Family, ẹ ti understand, ìyẹn Dr. my ordinary president, Dr. Ahmed Isa.
Make we call Hamzat Oriyomi. The Hamzat wey I dey hear about, na good man, na person wey don try. Many cases dey wey they don resolve, wey Hamzat don resolve, but you know say human beings, we can change at any given time. But before the
Àti my incoming governor, Dr. Hamzat Oríyọmí. Ọ̀pọ̀lọpọ̀ yín gan lẹ́ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ lẹ́yìn wò pé, ah, ìjà yìí ṣe kò ní padà wá di lọ́ọ̀lọ́ báyìí. Wọ́n ti tag mi pa, wọ́n ní, ah, Kíngọ́lá orí ọ̀gá yín wà bias, ẹ bàbá yín ò ṣe dáadáa, ẹ báwo náà ṣe lè ṣe báyẹn lórí case Rọ̀kíbá àti Alhaji Wamad. Fẹ́yìn tẹ́ ẹ̀ máa mọ tó ṣẹlẹ̀, máa narrate gbogbo story yẹn fún yín. And kí ló lè fagbọ́n mi sí omi òtó láàrin Alhaji Hamzat Oríyọmí àti Dr. Isa Ahmed? Máa ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ make sure kẹ́ bá mi share fídíò yẹn dáadáa. So láìpẹ́ yìí ni a rí tí Rọ̀kíbá lọ sí Brekete Family. Kí ló dẹ̀ lọ sí? Ó mú ẹjọ́ case kan wá. Ó lóun ti wá ságídígbò tẹ́lẹ̀, ó ní bọ̀ òun ò rí justice tó ń fẹ́. Ó ní in fact, bí ẹni pé wọ́n tún suppress òun ni. Ó ní ìdí wá nìyẹn tó ń fi wá sí Brekete Family, pé kí Brekete Family ó gba òun, torí pé kí ni, òun ti lose hope already. In fact, àwọn family òun tán bá òun, wọ́n ti lose hope already lórí òun pé, ah no, ìgbà tí Alhaji ti lè ṣe báyìí fún ẹ, ah no, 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 kò sí hope mọ́. Oníṣòwò ìdí tó ń fi wá gbéra nìyẹn pé bí ẹnìkan bá kọ òun sílẹ̀, òun ó sì gba bòmíì lọ. Ó wá mú káwọn kan máa drag Alhaji left and right, Alhaji ò ṣe dáadáa, including this man. Ẹ jẹ́ gbọ́n tí màá yìí.
Orí ẹ̀rù bà wọ́n, wọn ò fẹ́ kọ́ pa àwọn, ò fẹ́ kọ́ ṣe kíní kan ní wọ́n fi sọ̀rọ̀. No, my brother, I believe a lot of them understand to the level that wọ́n mọ̀ pé táwọn sọ̀rọ̀ náà doesn't have any say, but nítorí ẹ̀kọ́ máa sọ wọn sọ, nítorí ẹ̀kẹ́ pè wá síbi ká sọ ẹ̀sọ́ ẹ̀sọ́. The issue here òun ni pé ọmọ yìí sùngbà tó wà ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé òun ti gbé lọ sí Àgídìgbò, òun dẹ̀ ṣàlàyé fún Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat dẹ̀ wá ṣẹ́yìn, wọ́n dẹ̀ dọ̀rọ̀ òun lọ́wọ́ tó pé òun padà á bẹ Alhaja Wamod. Kí ló ṣẹlẹ̀ láàrin Alhaja Wamod àti Oríyọmí Hamzat? Kí ló ṣẹlẹ̀ sí justice? This is the question that ká throw sí Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat is still in Nigeria. Alhaja Wamod sí Nigeria, ló ń wọ umura àti ìgbọ́wé. We need to talk about Oríyọmí. Oríyọmí is in Nigeria. Say we can say something about this person, question him. A lè sọ pé Oríyọmí ni the governor, kò di governor of state. Olùfẹ́ ṣe governor náà ṣe tí olóòótọ́ ní ìdarí wa ni. This is something we should be questioning this person. If you think we are akọ́dọ̀ lágbára àbí kò lè ṣe kí nìkan, eventually tó bá lọ wọlé, then you are in the hand of a fucking motherfucker. The question is, what really transpired between Oriyomi Hamzat and Iyawo Ahmad, according to this girl? This is what we need to be questioning Oriyomi Hamzat to. You understand? And the Brekete family, they will see to the end of this issue lórí ọ̀rọ̀ Ìyá Ahmad àtọmọ yìí. Definitely kò dìgbà tẹ́lẹ̀ bọ̀dì bá blogger kan máa pariwo ṣì káàkiri níṣẹ́yìn, or even celebrity gist tó ń question pé àwọn wọn gbàbọ̀dì, kí blogger ṣẹ́yìn gbàbọ̀dì, ṣé ohun tó post yẹn ó tún túmọ̀ pé kí nǹkan ṣẹlẹ̀ sí ẹgbẹ́ tó ti wà ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni? But it's the noise should be about Oriyomi Hamzat, according to the girl, pé ó lè di àpòpọ̀, not just about Ìyàwó Ahmad or anything. I don't give a damn about Ìyàwó Ahmad. I don't know Ìyàwó Ahmad. Ọba lóògùn làwọn àwòfọ́. It is what it is o, but we should make the noise about Oriyomi Hamzat. Ó lè wọlé gómìnà ẹsẹ̀ ṣé olú òpùrọ́ ní ó máa dọ́lé wa ni. Kí ló ṣẹlẹ̀? This should be what the topic on every blogger in Ìṣẹ́yìn. I don't give a damn if you share or you don't share. Why we share? You don't like, don't share. I've said my opinion and you all should stop tagging me to all this kind of discussion. Mine is about Ìṣẹ́yìn, Oyo State and Nigeria at large. Not all this petty petty issue between family rift. Ibi tó súnmọ́ ohun tí mò ń sọ tó kàn mí kọ́sọ́ Yorùbá di governor, ó máa make a policy tó máa affect life mi. That's why I'm talking about Oriyomi Hamzat, because he has a political ambition. Eh?
Ó náà sọ̀rọ̀, ó ní ẹ Alhaji gangan ló yẹ ká tẹ̀ focus lé lórí. Kí wàá ní tó ṣẹlẹ̀? Rọ̀kíbá mú ẹ̀sùn kan wá nípa step mother rẹ̀, ìyẹn Alhaja Wamod. Ó ní pé Alhaja Wamod ti gbẹ́sẹ̀ lé gbogbo properties tó jẹ́ ti bàbá òun. Òun kẹ̀dẹ̀rẹ́, òun ló ń jẹ́ first born. Ó wá ṣàlàyé síwájú, ó ní Alhaji Wamod, ìyẹn tó jẹ́ bàbá rẹ̀, ó ló ní staff kan, ìyẹn Mr Wale. Ó ní Mr Wale yẹn àti step mother òun, ìyẹn Alhaja Wamod, ó ní àwọn méjèèjì, ó dàbí ẹni pé wọ́n jọ collaborate papọ̀ láti pa bàbá òun, allegedly o, according to bó ṣe narrate ẹ̀, torí pé kí ni kidnapping kan ṣẹlẹ̀ kó tó di pé bàbá rẹ̀ kú. Ó ní kidnapping yẹn kò jẹ́ kí any of the family of that man, ìyẹn tó jẹ́ Alhaji Wamod, kò jẹ́ kán mọ̀ nípa kidnapping yẹn. Ó nígbà tí kidnapping yẹn wá ṣẹlẹ̀, ó ní àti bó ṣe negotiate o, àti bó ṣe ṣe gbá, bó ṣe ṣàwo, ó ní kò sí kankan tó mọ̀ nípa ẹ̀, kò sí kankan tí ẹbí ọkọ Alhaja Wamod, kò sí kankan tí ẹbí ọkọ yẹn mọ̀ nípa ẹ̀ tán fi negotiate, tán fi ṣe gbogbo ẹ̀. Ó ní táwọn ságbọ̀ ni pé wọ́n kidnap bàbá wọn. At the end of the day, wọ́n sá ti release bàbá wọn. Ó ní lẹ́yìn ìgbà tó wá release bàbá yẹn ní sickness ti bẹ̀rẹ̀. In fact, níbi tí case yẹn lè dé, bàbá Alhaji Wamod, wọ́n pè sórí ètò nígbà tí case yẹn lọ lọ́wọ́. Wọ́n dẹ̀ confirm tí Rọ̀kí bá ń sọ wípé Alhaja Wamod o, àwọn lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé òun ló pa ọmọ àwọn, ìyẹn tó jẹ́ Alhaji Wamod. Ní bàbá Alhaji Wamod ni o. Torí kidnapping tó sọ pé ó ṣẹlẹ̀ kò yí àwọn, kò dẹ̀ fún ẹbí kankan gbọ́. Àgbọ̀n ṣe sọ pé àwọn ṣe negotiate, kò sí anybody tó mọ̀ nípa ẹ̀. Gbogbo táwọn kan máa gbọ́ ni pé wọ́n ti release ẹ o, and after the release, kò tiẹ̀ pé bí ijọ́ 7 lọ́jọ́ 3, ó ní bàbá yẹn bẹ̀rẹ̀ àárẹ̀. At the end of the day, bàbá yẹn sá kú.
Tó wá di pé bàbá yẹn kú, ìyẹn Alhaji Wamod, ìkan lára àwọn ará àdúgbò wa pé family Alhaji Wamod pé, "Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ gbádùn nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n yín ni? Ẹ gbádùn nǹkan tó ṣẹlẹ̀ sí èèyàn yín ni? Ah, ẹ tiẹ̀ wá yọjú, ó máa sick, sickness tí ó máa ṣe kékeré máa ní." Ìkan lára family wọn náà bá àwọn òde gbóhùn kankan, ìyẹn bá gbéra láti ibi tó wà, ó lọ sí hospital tí wọ́n sọ pé wọ́n ti ń tọ́jú Alhaji Wamod. But fortunately àbí unfortunately ní ká sọ, wọn jẹ́ kí family member Alhaji Wamod wọlé. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní on order of Mr. Wale, ìyẹn tó jẹ́ staff Alhaji Wamod. Jọ́ kẹrin wọ́n sọ pé Alhaji Wamod ló gbéjọba lẹ̀. Bí Rọ̀kíbá ṣe ṣàlàyé, ẹ ti understand, ẹ jájọ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn. Àwa ń padà bọ̀ láti wá sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa, and kí ni tó lè kan Alhaji nínú case yẹn, and kí ni ìdí tí Alhaji ṣe lè settle case yẹn lọ́nà táwọn ń wò pé n tó proper nìyẹn láti settle case yẹn. A sì ń padà bọ̀ láti wá sọ̀rọ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀ jájọ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Rọ̀kíbá, explanation Rọ̀kíbá, complain Rọ̀kíbá, ìyẹn ní Brekete Family lọ́dọ̀ Dr. Isa Ahmed. So àwa ń padà bọ̀. Brekete Family in general, I really apologize for using this video, but mo fẹ́ try láti bring out nǹkan kan. Ìdí nìyẹn tí mo fẹ́ lo fídíò yìí. Ẹ dákun, ẹ má bínú, we are very very sorry, but ẹ já sáré wo fídíò yẹn.
Good morning, Ordinary President. Good morning, Auntie Mariam. Good morning, Brekete.
Yes. Your name now?
My name is Rokibat Moshihod.
Okay. Wetin be your complaint? No. Leave it, leave it.
Wetin carry me come here na because of family issue, forging of signature, and removal of my name from my late daddy's company.
Okay, hold on. Okay.
I'm from polygamous home. My mom was my daddy's first wife, and I'm the only child they had together, and also my daddy's first child.
Okay.
So when my daddy got married to my stepmom, my daddy divorced my mom. So because of that, I started staying with my grandparents, and my dad continued to take care of me. So fast forward to 2018, my dad started having issue with his family. So because of that, my dad called my mom that he would like me to be staying with him. I was also at the meeting, and one of my daddy's friends, his name is, I don't know his name, but I used to call him Daddy Nike. So he was also at the meeting. So when my dad talked to my mom that I want my child to be staying with me, my mom said no, that she cannot allow me to be staying with my dad because of my stepmom. So because of that, both of them, they agree that I should be staying with my daddy's uncle, Mr. Wahid. So I got admission from his place to university, and my dad used to send me money for school fees and any other thing.
Okay.
So 2022, I was in school when I got the call from home that my dad was kidnapped, that I should come home.
Okay.
So the moment I got home, it was not up to 5 days. My dad came back from kidnappers. So my dad was talking to me how the kidnapper issue went, that they blindfold him, they beat him and all that.
Okay. Hold on. Fix this.
So because of that, he called his staff. His name is Mr. Wale, that he should call one of his friends, that he would not like me to be in Nigeria again, that because someone that can help me with visa. So which Mr. Wale did. But by that time, they already blocked my daddy's account because he was kidnapped. So he now said if he recover from the sickness, he will start with the processing. But while receiving treatment, he sadly passed away.
Sorry. May his soul rest in peace.
I mean, so after my dad joined his ancestors, it's not up to 2 months. One of his staff reached out to me. That same Mr. Wale that my dad asked him to call someone for him. So he now called me that he will need my NIN and passport that he needed for company activity, which I sent it to him. Then after I sent it to him, the second day, he sent me a message that the day is coming, I will be called to sign or to even witness how my daddy's money will be withdrawn from his banks, that I should use my sense. So after some months, he came back to me and he started demanding for my BVN. He now tagged the message where he collected my NIN, that that thing I was doing for you then, those people came around today and they asked of you that if I can send him my BVN. So me, I was now wondering that at first they told me this NIN and passport, you needed them for complaint. Why are you now bringing the issue of bank now? And if I should send you my BVN, who is going there to represent me? Because you yourself, you said these people are asking of me and you told them I'll come and see them. So because of that, he started insulting me that do I have millions in my account? That why is it difficult for me to give him my BVN? So he stopped talking to me. So after that, it's not up to months. Then I started receiving the alerts from First Bank. The first alert was 400, the other one came in 20M, and the last one was 16M.
The other one was how much?
So the total was 30, 16 million.
What is 16 million.
Yes. So the total
Okay, wait. The money now credit alert you dey receive, abi debit alert?
Credit alert, ma.
Okay, credit alert into your own account.
No, into First Bank account.
The First Bank, who get the First Bank account?
It's an estate account. They just open it.
Okay, the one wey una do for You and who be the next of kin?
Yes. I don't know, ma.
To your father.
Yes, but according to what the staff said, he said they will call me to sign out his money will be withdrawn from his bank.
They not tell you you and who be the next of kin?
They not tell me.
Okay.
But after receiving the message, me, I now went to bank because I'm not using First Bank. I'm only using UBA. At first, I thought because they linked my daddy's ID card when I was opening my own account, because I was underage when I went to open the account. They make use of his ID card.
How old were you then?
16 years old also. I think 17, but I was not up to 18 then.
Okay.
So I went to bank to make inquiry about it, that I'm receiving the alert from this account and I don't know anything about it. So the woman was now telling me there's no way they would have opened that account without carrying me along because the account contains my NIN, my passport, and my signature even there. So I now asked the woman that is it only me that my name is on the account? So she checked. She now see my stepmother and her own first child there too. But she said I'm the main signatory to the account because I'm the only one receiving the alert from the bank.
Okay.
So I was in my 400 level then. I don't want anything to distract me. So I didn't bother myself to call my stepmom because we don't used to talk.
So after my graduation, I went back home to the relative my daddy left me with, Mr. Wahid. So I explained everything to him that they forged my signature and they already withdraw all the money from the account and they didn't carry me along. And My stepmom.
Who withdrew the money? They don comot all the money from the account?
Yes, ma'am. They already sent it to other accounts. Like now, the money remains just 200,000 the account. So I told my Mr. Wahid that my daddy left me with. So he now went to meet my stepmom about the account. He refused to say anything to him. And then Mr. Wahid was not like, now she's done with her education. What is the plan for her? What is she going to do? Then my stepmom boldly said to him that she's not going to give me anything. So because of that, I now went to one radio station at Ibadan because the man, he made a video according to.
Sorry, let me take you back a little so that we understand this clearly. First of all, your late father dey work where?
He get company, he dey sell building materials.
Okay. Na your own personal company?
Yes, na your own company.
Okay. So after your daddy joined the ancestors, this account, na before your daddy joined the ancestors, this account dey exist? Abi na after he joined the ancestors?
Na after I joined the ancestors.
Na you and another person go bank, abi dem just So they just collect your number?
They don't inform me. I don't know anything about it. No, they only collected my NIN and passport. He said he needed for companies. But later, he started asking for my BVN that from the bank, that that thing he was doing then. So that's why I got confused that he collected my details for company, not for bank. That's why he stopped talking to me. So I Mr.
This person, wetin be him name?
Wale.
Wetin be the relationship with Mr. Wale and your father?
Staff.
Oh, na your papa staff?
Yes, ma'am.
Wetin be designation for that company? Wetin be position?
Just normal workers. Like others.
Normal staff?
Yes, ma'am. Like others. But More than 5 years.
You no know your father? You no know the managing director or the HR wey dey your father company?
My dad is the one, he was the one doing everything before he put his
Business. So sometimes, some businesses no dey get that kind of structure.
That kind structure.
Structure wey they get that kind of designation.
Why I dey ask Mr. Kelechi na because of the huge amount of money.
Yes,
wey dey. So it's not a small business. Business wey you go see 60 million.
60 million.
It's small business.
Some people dey run big businesses. Some people dey run big businesses like small business.
One house, one house. How you take know say na you be the next of kin?
They already went to bank because he just sent me message that a day is coming. They will call me to sign or to even witness how my daddy's money will be withdrawn from his account.
Who tell you that one?
Staff.
The same staff?
Yes, Wale.
Wey be Mr. Okay.
So after my stepmom told the person my daddy left me with that she's not giving me anything. So because of that, I went to Ibadan, Agidigbo FM. Because when my daddy was kidnapped, the man also made a video about him. So I know that he's familiar with my dad. So I now went to him and explained everything to him that this is what they did to me. They went behind me, they forged my signature, and they didn't give me anything from this money. So he now said he's going to fight for me, that everything that belongs to me, he will collect it.
Who be the person?
Mr. Hamzat Oriyomi.
Okay, wetin for the FM station?
Yes, at Ibadan.
At Ibadan. Apart from this Mr. Wale, how many staff your papa get for in company?
There are more than 15.
Okay. Apart from Mr. Wale, you get anyone wey you dey close to in that office?
Yes, we get another person.
Wetin be the person name?
Ayomide, but we don't used to talk like that. Just once in a while.
People used to talk. That time wey your papa get that company, your stepmother been dey go the company from time to time, like dey stay, dey monitor things wey dey happen for the company. Abi your papa don restrict them from going to the company, na him dey manage the company himself?
They are not working together, but she also has a shop at the front of my daddy. But they are not doing the business together.
Okay.
So because of that, I went to him.
You dey suspect say that Mr. Wale and your stepmother, dem dey close?
Yes, ma'am.
Dem dey very close.
Wait, was Mr. Wale close to your father before your father passed?
Not really, ma'am. Just the staff and the
Just staff and boss relationship.
Relationship.
So it's not as if they had a closer relationship more than That.
ma'am.
So he's a self-acclaimed guardian or self-acclaimed trustee that he is now.
Yes, ma'am.
It wasn't your father that made him a trustee to test it.
He wasn't the one, ma'am.
So he made himself through the help of your stepmother.
Yes.
So now I think I understand.
Yes, that's why.
So Mr. Oriyomi at Agidigbo, he now said if my grandpa is still alive, that have I involved any of the family members? So I told him. So he called my grandpa that he would like to see him. So grandpa told him that he's not feeling too because they will have to travel from Iseyin to Ibadan. That instead of him going there, he will send two of his children. So after calling the grandpa, he called my uncle, the person my daddy left me with, that he also needs to come. He called Mr. Wale and he called my stepmom too. So they now fixed the date for the meeting. So the day of the meeting, me, I went there. Then the person my daddy left me with, and my mommy's younger brother. While my stepmom showed up with her friend, our family imam, my daddy's friend that was at the meeting that time, and Mr. Wale and her first child too. So they now started with them from their side that they should do their introduction. So my stepsister stand up and she introduced herself as the first child of my dad. So others to introduce themselves, and the time we reached my turn, so I also introduced myself as the first child of my dad.
You and that other lady wey introduce herself as the first child of the dad. Who be the first? Na you be the first of the overall family.
Yes, ma.
Your stepmother, how many children she get?
Five, ma.
Okay, how many boys, how many girls?
Four boys, abi four girls, one boy.
Okay, then you from your side, you be how many for una family?
Just me from my mom.
From your mom's side?
Yes.
Okay, how old are you now?
23 years old, ma.
Okay, the other one, how old she be?
21.
Okay. All right, continue.
So how she say she's the first child?
Yeah, you know, say the mother dey there.
Yeah, the story is there.
The mother dey there.
So the Mr. Oriyomi now asked me to set everything I told him. I told him the first time I came to him. So I explained myself again. So after explaining myself, then the imam stand up. He now started telling me that, look at your mouth. He was joking with me that since you're having issue with your stepmom, why can't you come and meet me? Someone that even if you see me for road, you no go gree recognize me. I don't even have his number. So he started telling me that why can't I come and tell him instead of coming here, that they are going to solve the issue that me. So Mr. Oriyomi now said, me, they are not going to give me anything. That it seems like people that asked me to come, they want me to come and fight for my own property, that they are not going to give me anything.
Who be Mr. Oriyomi?
The radio man.
Uh-uh. So maybe he talk say he go fight for you to get your
Yes, that's why I was wondering what was going on that day. So he now said the only thing he could do for me, that I will be staying with my stepmom. So I told him no. He now said no, I must do that. That the staff loves my dad more than I do. That me, I don't have any right to be disrespecting the staff. They even asked me to beg the staff.
Who is the staff he's referring to?
Mr. Wale. He asked me to beg the staff. I went on my knee saying sorry to him.
You did what?
I don't know. He asked me to beg. And the same thing goes to my stepmom, that I should beg my stepmom that we should start staying together, that the woman did me a favor by adding my name to estate account. Something I not even remove 1 naira from Mr.
Who is saying that?
Oriyomi.
The radio person.
Yes, ma'am.
Let me just come in here. There is, okay, there's a radio station in Ibadan. Okay, so people go there to air their cases too. And so that's the stand of the radio station. You understand?
There she go.
Now there she go before she come here.
But na closed meeting, not air program.
It wasn't on air. It was off air.
Just like mediation.
So he now said me I should be staying with my stepmom. When I said I can't stay with her, then the man started saying, "You this bastard, will you shut up? You must do it." Oh, stay with my stepmom. That if not, you cannot do any other thing. That the woman did me a favor by adding my name to estate account. And I was not like, if I'm not needed to be added, there's no way they will have added me to the account that I don't want to stay with her. So they said me I must be staying with her. Oh, but that's the only thing he can do for me. So I left there. When I got home, they don't even allow the family members to enter. And it's this same Mr. Yomi that called grandpa that if he cannot come, he should send two of his children. They don't allow them to enter because my stepmom told him she does not want to see any of them. So they didn't allow them to enter the meeting. So I left then. I went back to Ilorin then to continue life. So recently, so after I left his place, Mr. Yomi called me maybe another day, twice like that. Then he now called me that, "Are you hearing from your mom?" I told him no. He was referring to my stepmom as my mom. Even that day when he called for the meeting, my stepmom was calling my mom all sorts of names that I would not like to even say it here. Mr. Yomi was there smiling. So he now asked me to continue staying. I should go and be staying with that same person to be running my daddy's business together. To me, I felt it's not supposed to be like that. So I move on with my life. So recently,
Wait, sorry, between your mom and her, who did your father marry first?
My mom.
I need to ask that question again so that I will be sure I'm hearing what I'm hearing.
My mom.
Your mom was the first wife or is the first wife?
Yes, ma'am. My mom was the first wife.
And she, I don't want to use that word intruder, is the second wife.
Yes, ma'am.
And the radio man is aware of this information.
Yes, he is now.
And your mom, and she was calling your mom all sorts of names.
Like animals.
And he didn't say anything.
He didn't ask her to even stop.
At that point in time, I would have walked away.
So
At that point in time, seriously, I would have walked away because my mom is the first wife, and you are sitting there. Even if my mom is not the first wife, you're sitting there. Someone is calling her. At the end of the day, you're telling her to call him a mother when she's disrespecting her own mother, and he's now saying you should be happy that she managed or she added your name, something that is your right, duly yours. They just came to now drag it with you.
Yes.
Well, since both of them are legally married, are you people Muslims?
Yes, ma'am.
Both of them are legally married.
So
that's the two wives.
Yeah.
Her own mother is divorced. The papa don divorce the mother. So, according to Islamic rites, if the papa join ancestors, na only this one gets inheritance. Her own mother no get inheritance, but that step wife gets inheritance with the children. So the problem wey dey here now, this one, her rights, they don carry am. According to her, allegedly, we've not heard from them, which we are going to call each and every one of them to hear from them. But according to her, they no give her anything. And even when she carry the matter go report to the person wey she feel say na Humanitarian activist wey go fight for her rights, come be like say something don exchange hand for backyard.
Get justice for her. Obviously.
So now e don turn the tables around. How you take know about Brekete Family wey bring you come here?
I came to serve in Abuja last year. So anytime I'm going to my PPA, all these buses, yes, almost 99.9 of them do normally listen So that's where I used to hear.
to the Brekete Family.
So recently, I noticed they removed my name from CAC. So I now went to collect CAC reports. Now, out of 1 million shares, my stepmom, she's holding 800 shares, and two of her children, 100, 100. And my own name is now Terminum and Terminum Expiration.
Let me see. You have the status report?
Yes, ma'am.
Please bring it for Barrister Pamela. Collect it and give Barrister Pamela. Make she check am. So, where is your mother presently? Where she dey?
Oyo State.
Your mama dey Oyo State.
Yes, ma'am.
Your stepmother, which state she come from?
Oyo State, we are all from.
All of una from Oyo?
Yes, Itesiwaju Iseyin.
Which local government? Your stepmother from Itesiwaju Iseyin.
Everybody. just Like small and not too big.
All of una. Una come from the same village?
Yes.
Wetin be the name of una village?
Don't have village, just society.
Wetin be the name of the community wey una?
Sawmill.
Eh?
Sawmill.
Sawmill.
Yeah.
Wetin be your papa name for that community?
Alhaji Wamod.
Alhaji Wamod.
Wamod.
And na the popular name wey people sabi am with, Alhaji Wamod.
Yes, ma'am.
And him dey into Okay, wetin be the name of your company?
Building material business. Wamod Global.
Wamod Global. Dey into building materials. So you go give us the, you don write out all the numbers. Your stepmother's number, Mr.
Yes, ma'am.
Wale's number.
Yes, ma'am.
Shey you say you stay with your grandpa?
Yes, sir. Yes,
Una involve una grandpa for this matter? Your grandpa from your father side abi your mother side?
From my daddy side.
Your daddy side?
Yes.
Him dey aware of this matter?
Yes, ma'am.
Wetin him do?
He said there is no way I can get justice, that the only place I have hope, he already said no.
Okay, because of wetin that radio person do, na im make your grandpa to just lose hope in the whole thing.
Yes, that's Yes, even my mom sef and the person my daddy left me with, he said I should just let them go, that we cannot fight them. So now it's now Mr. Wale that is driving my late daddy's car. And they are even calling him with my daddy's name. They are calling him now Alhaji Wamod because my stepmom even sponsored him to Hajj.
Are they married with your stepmom? Are they presently married with your stepmom?
No, just staff and housewife.
No, this one not staff, no.
That's how I know them to be.
Anyway, make we no go there.
E dey come una house.
Give us, Adiza, collect their numbers. Make we call, make Barrister Pamela help us call them. We go first of all call your stepmother. Na she we go call, make we hear from her.
What's your own name again?
Moshood Rokibat.
What's your stepmother's name?
Jemilat.
What's your mommy's name?
Musiliat.
Okay.
How many years your papa do with your mama before dem divorce?
Not up to 2 years after they gave birth to me.
Okay, not up to 2 years. When they marry your stepmother?
Na that time when my papa marry my stepmother, that's when he divorced my mom.
They divorce your mother. Oh, okay. So that means dem born you before dem divorce your, dem born you before they marry your stepmother. Abi na when they marry your stepmother?
They born me before they marry her.
They marry her. Okay. Her name again now?
Jemilat, Alhaja Jemilat.
Alhaja Jemilat. Okay. And she get five children, four girls and one boy.
No.
All right. So make we call Alhaja Jemilat. We could hear from her. You sabi English? We fit communicate with her in English?
No, ma.
Now, wetin we go communicate with her?
Yoruba.
Yoruba. Okay. Okay. We get Mommy Titilayo for inside studio. So Mommy Titilayo will help us communicate with her for Yoruba. Mommy Titilayo, sure you don understand the story well well. So you go help us call her. Tell her say we dey call her from Human Rights Radio and Television on the program Brekete Family. E get one of her daughters wey carry cry come. Your name na?
Rokibat.
Rokibat. And na her first daughter be that. Not say na her stepdaughter, say na her own first daughter carry cry come. Say see wetin her first daughter report say after the papa join the ancestors, she, they no give her wetin belong to her. So we wan hear from her. Her own, she get the right to respond. Make she tell us wetin she know about the case. Wow.
Wow.
Things dey happen. May God help us.
Person wey be staff.
Na so life be.
Hello, ma.
Pamela, you dey go closer.
Ẹ káàárọ̀, ma. À ń pè yín láti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family.
Láti?
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family ní Àbújá.
Oh.
Human Rights Radio Television. Ọmọ yín Rọ̀kíbá. Human Rights Radio and Television.
Okay.
Ọmọ yín Rọ̀kíbá àkọ́bí yín, òun ló gbé ẹjọ́ wá.
Okay.
Ó ní nígbà tí daddy òun ṣaláìsí, wípé ẹ fún òun ní ẹ̀tọ́ òun.
Okay.
Ìdí tí a fi pè yín nìyẹn, a dẹ̀ fẹ́ gbọ́ explanation látọ̀dọ̀ yín, mà.
Ẹ jọ̀ọ́, tí n bá wà ní orí ìjòkó, màá pè yín. Mò ń travel, mo wà nínú mọ́tò.
Nígbà wo lẹ máa pè wá, mà?
Bóyá Friday, màá pè yín ní Friday.
Friday ti pẹ́ jù náà.
Ni mò ń lọ.
Níbo lẹ́nà ẹ̀ lọ, mà?
Múra.
Múra. Ah, Friday ti pẹ́ jù, ṣé a lè bá wa sọ̀rọ̀ kẹ́ sọ bí Rọ̀kíbá ṣe jẹ́ sí yín fún wa, mà?
Ní ilé sọ̀rọ̀ tán bí tí mo wà nínú ọjọ́ mo wà báyìí. Tí n bá bọ́lẹ̀, tó bá bọ́ sí, tí ò bá bọ́ sí, màá pè yín títí Friday.
Ìyá wa, ẹ jọ̀ọ́, a fi Ọlọ́run bẹ̀ yín, a fẹ́ jẹ́ kẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa, ìdí tá a fi ń pè yín nìyẹn.
Àní kẹ́ jẹ́ n bọ́lẹ̀ nínú mọ́tò.
Ok, ma.
Tí n bá bọ́lẹ̀, tó bá possible fún mi láti pè yín, tí ò bá possible, tí n bá balance tí mò ń lọ tán, màá pè yín.
Ok ma, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó possible lónìí kẹ́ pè wá padà.
All right.
Ẹ ṣé ma, Ọlọ́run á pa ọ̀nà mọ́.
Àmín o, àmín o.
Ní aago mélòó lẹ máa pè wá, mà?
Call am back, we go ask her for that time.
Yes, and it's in her own interest too to be heard also.
So we go still tell her say na it's in her own interest to be heard. And say the reason why we call her na to hear her own side of the story. And na ordinary president na him give you that instruction. Tell am say na ordinary president wey be the owner of Brekete Family.
Hello, ma.
Hello.
Ẹ má bínú pé mo pè yín padà o. Ordinary president ló fún mi ní àǹfààní láti pè yín nítorí pé a fẹ́ gbọ́ ti ẹnu yín náà, kó má jà pé a gbọ́ ẹjọ́ ẹnìkan dá. Nítorí ẹ̀ la ṣe pè yín. Aago mélòó lẹ máa pè wá padà lónìí?
Mo ní mo wà ní mọ́tò. Mo ti fún ní time.
Ẹ ti fún mi.
Mo ní Friday ni.
Ok, Friday.
Ti pẹ́ jù. Ó pẹ́ jù báwo? Mo ní òtí balance ibi tí mò ń lọ. Ṣé màmá wa rojọ́ nu mọ́tò ni?
Ok ma, ẹ ní Friday. Friday yẹn, aago mélòó lẹ fẹ́ ká pè yín padà, àbí aago mélòó? Ok.
Ẹ ti pè mí nìyẹn, tó bá ti tó time. Friday ni mo dá fún mi ni màá pè yín.
Ok ma.
Ẹ̀yin kọ́ lẹ́ẹ̀tọ́ pè mí.
It's alright. Ẹni pé case eléyìí lágbára.
She said she call on
Ah, bẹ́ẹ̀ mi kan ṣe kọ́kọ́ ń gbọ́ case yẹn, mo kọ́kọ́ wò pé, ah ah, for real. Ìyẹn mi pé Alhaja Wamod, ìyẹn tó jẹ́ stepmother Rọ̀kíbá, àti Mr. Wale, ìyẹn tó jẹ́ staff Alhaji Wamod, wọ́n jọ collaborate papọ̀ láti make sure pé nǹkan ṣe bàbá yẹn, láti jọ inherit ogún bàbá Alhaji Wamod, according to tí bàbá náà sọ. Bàbá Alhaji Wamod, àwọn náà pè sórí ètò yẹn, wọ́n dẹ̀ confirm àwọn nǹkan kan. Ìjà sáré gbọ́ yẹn, à ń padà bọ̀. Ẹ farabalẹ̀ o, torí mo fẹ́ analyse case yìí fún yín dáadáa kó lè bá yé yín. And gbogbo àwa tá a ti ń tag mi pé ẹ Alhaji wọ́n ṣe tí ò dáa, wọ́n ṣe dáadáa kíní kan, ẹ farabalẹ̀, ẹ ti understand. Màá ṣàlàyé bẹ́ẹ̀ fún yín lẹ́sẹsẹ. Ẹ jẹ́ sáré gbọ́n tí bàbá Alhaji Wamod, bàbá wọn tí wọ́n pè nígbà tó pè sórí ètò, ẹ já gbọ́n tán sáré sọ. Ẹ wá ń padà bọ̀ láti wá continue analysis wa. Ẹ já lọ báyìí.
Ó lọ́mọ ọmọ yín kan tó sunkún wá sí ọ̀dọ̀ wa tí orúkọ ẹ̀ ń jẹ́ Rokibat.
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 Bẹ́ẹ̀, ẹ rántí, ẹ ti rántí ọmọ ọmọ yẹn o? Rọ̀kíbá.
Àbújá ló wà.
Bẹ́ẹ̀ ni. So, bá a ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, orí afẹ́fẹ́ la wà tó yẹ pé gbogbo ayé ló ń gbọ́ wa báyìí. Ìkan tá mò ń gbọ́ yín sà.
Ọmọ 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 mi ni. Èmi ló bí bàbá rẹ̀.
À ń gbọ́ yín, mi ò fẹ́ mo fẹ́ kẹ́ à ń gbọ́ yín.
Èmi ló bí bàbá rẹ̀. Bàbá rẹ̀ ti kú. Bàbá rẹ̀ ló lọ́tọ́jú ẹ̀. Òun ló rẹ̀ ṣòṣù.
Bẹ́ẹ̀ ni sà.
Òun ló rẹ̀ ṣòṣù.
Òun náà ṣàlàyé bẹ́ẹ̀, ó ṣàlàyé bẹ́ẹ̀.
Bàbá rẹ̀ wá ti kú. Èmi mo bí. So èkó mi náà ló jẹ́ ìṣòkú.
Kí lorúkọ yín náà dá, bàbá?
Ó sì lè kọ̀ mí jẹ́. Ó sì lè kọ̀ mí jẹ́, èkó mi náà ló jẹ́ gbogbo bá ti wà pátá.
Orúkọ mi ló máa ń jẹ́ Ìbùkún. Kì í ṣe bàbá ẹ̀ nìkan ló, kì í ṣe bàbá rẹ̀ nìkan, bàbá rẹ̀ ní àbúrò. Ó dẹ̀ lẹ́gbọ̀n, àwọn ẹ̀gbọ́n yẹn ti kú.
Kọ́lọ́n fọ́run kẹ́ wọn.
Àmì ìdílé mi òun tí mo kọ́ bí. Ọ̀rẹ́ ó wá ṣẹlẹ̀ pé ẹ̀gbọ́n yẹn nígbà tó ń bẹ láyé, gbogbo àwọn àbúrò rẹ̀, bàbá rẹ̀ ni wọ́n ń sìn. Ìyá ẹ̀ lọ́kọ́ fẹ́, ìyá ẹ̀ lọ́kọ́ fẹ́ afẹ́ ìyá rẹ̀ fẹ́ lọ́kà. Ọ̀rẹ́ ìgbà táwọn fẹ́ ní lọ́kà lòun bá dé, wọ́n bá dé lọ́kẹ́ rẹ̀ gẹ́gẹ́. Bàbá rẹ̀ bá lọ́wọ́ fẹ́ yẹn mọ́. Kí ló dé nígbà tó dé ní ẹni tó dé ní obìnrin tó jogún ẹ̀? Ní ẹ̀jẹ̀ kẹ́nìkan jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ kẹ́nìkan jẹ́ ọ̀dọ̀ òun nígbà tó kú, òun náà lọ́dẹ̀ pa.
Òun náà lọ́dẹ̀ pa. Ẹni òun náà lọ́dẹ̀ pa.
Òun náà pa. Ìdílé pa ní gbogbo àwọn ọmọ àbúrò ẹ̀ ló lékùn lọ́dọ̀ rẹ̀ pátápátá. Ọmọ mi dẹ̀ lówó yẹn tó pọ̀. Èyí tó kékeré lọmọ mi ní kò dé bàbá rẹ̀ ní ọjọ́ bẹ̀rẹ̀ lọ́jọ́ ayé. Kò jẹ́ kí n débẹ̀ mọ́.
Lẹ́yìn tó jẹ́ bàbá ọkọ.
Bẹ́ẹ̀ ni lọ́jọ́ àbọ̀kọ.
Kò jẹ́ kẹ́ délé ọmọ yín wọ́n.
Kò jẹ́ kí n débẹ̀ mọ́. Ó lọ sọ ògì táwọn yìí pọ̀. Torí bó ti wà ní òun náà lọ́ba ọmọ mi. Ìdílé bá máa gbọ́ bá ní gbogbo ẹ̀, gbogbo ayé bá ń gbọ́.
Gbogbo ayé ń gbọ́.
Gbogbo ayé ń gbọ́. Ọ̀rọ̀ ìdílé bá máa sọ fún yìí. Nígbà tó lé gbogbo wa tẹ́, àwọn bó ti ṣe àbílẹ̀ ìgbìyànjú tó wọ́n ti wá gbé ọmọ mi. Wọ́n wá gbé, nígbà wọ́n wá gbé, wọ́n gbowó lọ́wọ́ àwọn tó wọ́n gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ ti mọ àwọn tó ń gbé yẹn.
Ẹ ò tí àwọn tí à ń fo ìbò pè ní kidnapper. Tí à ń pè ní kidnapper lóde ìbò.
Ẹ ò gàfà. Ìgbà tí wọ́n wá dé, òun náà lọ́mọ tó wọ́n dé. Nígbà wọn ti fàbọ̀ sọ́wọ́, òun náà lọ́mọ tó wọ́n dé. Òun náà lọ́mọ owó tó fẹ́ bẹ́ẹ̀. Kò kéde ní bàbá rẹ̀, kò ké sọ́ọ́ nìkan. Òun dà ń rú gbogbo ẹ̀. Tó kódà wọ́n ẹ̀ bẹ́ẹ̀ wọ́n máa wádìí nínú ọ̀lú gbogbo olùsẹ́yìn lọ́mọ. Tó bá máa wádìí nínú ọ̀lú, bá máa wádìí nínú gbogbo olùsẹ́yìn lọ́mọ tó ń sọ̀rọ̀. Wọ́n bá gbé ọmọ mi, tó àwọn ọmọ mi, òun náà ló ṣe, òun náà lọ́mọ yẹn tí wọ́n ṣe, òun náà lọ́mọ yẹn tí ọjà sí. Nígbà ọmọ mi jẹ́ àárẹ̀ lọ́mọ mi bá dé. Ọmọ mi bá wọ́n bá gbọ́ ọmọ mi lọ sí títù. Kódà wọ́n ọmọ mi lọ sí títù. Ó bá ń ké sáwọn àbúrò rẹ̀ pé káwọn àbúrò wọn wà. Wọ́n wá wọn nǹkan tó ń ṣe, wọ́n wà, kò jẹ́ kí wọ́n rí wọn, kò jẹ́ kí wọ́n rí ọmọ mi tó di pé ọmọ mi ṣẹlẹ̀ sí.
Àwọn àbúrò ta ló ń ké sí? Ṣé àbúrò ara àwọn ọmọ yín tó jẹ́ àbúrò ọmọ tó ṣaláìsí, àbá àbúrò títí ẹ̀?
Àwọn àbúrò tiẹ̀, kò jẹ́ kí wọ́n rí lọ sí títù níbi tó kú sí.
Kò jẹ́ kí àwọn ọmọ yín tó kù tó jẹ́ àbúrò ọmọ yín tó ṣaláìsí kí wọ́n yọjú sí ẹ̀gbọ́n ẹ̀, wọ́n yọjú sí ẹ̀gbọ́n wọn.
Kò jẹ́ kí wọ́n yọjú sí.
Sí ẹ̀gbọ́n wọn.
Ẹ̀gbọ́n wọn, ẹ̀gbọ́n wọn ikú. Tó ṣe pa nìyẹn o, gbogbo olùfẹ́ ìlọ́mọkùnrin lọ́ba. Bá a ṣe ń sọ yìí nísìn, bẹ́ẹ̀ ni wọ́n mi dáadáa.
Mo ń gbọ́ yín dáadáa, bàbá mi.
Yọ̀ọ́ bẹ́ẹ̀ bá àwa náà lọ́wọ́ yóò sì dé kó ní wa bá. Lọ́lá bá yẹn ní bó ṣe wà yìí, wọ́n mọ̀ yá rẹ̀ mọ́ bàbá rẹ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí, bá mi.
Òògùn ló máa ń ṣe káàkiri.
Ọlọ́run máa fi ṣe yìí, Ọlọ́run máa fi ṣe.
Ọmọ yẹn ti àkọ́bí bàbá rẹ̀.
Ẹ èyí tó wà pẹ̀lú wa ń bí nsìn.
So ọ̀rọ̀ yẹn dàpọ̀ sá. Ọ̀rọ̀ yẹn pọ̀ tó gbọ́dọ̀ títí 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 títí.
Èyí tá a fẹ́ gbọ́, bá mi. Èyí tá a fẹ́ gbọ́, kókó ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ náà gan-an lẹ́tì làkàlẹ̀ yìí pé Rọ̀kíbá.
Rọ̀kíbá.
Rọ̀kíbá pé ẹgbẹ́ ọmọ mọ̀ ń bọ̀ bá mi, pé ọmọ ọmọ yín ni, pé òun dẹ̀ ní àkọ́bí ọmọ yín, pé òun dẹ̀ ní Ẹ pé ìyá ẹ̀ Pé ìyá ẹ̀ ẹ fẹ́ wọ́n ẹ fẹ́ ìyá ẹ̀, bàbá ẹ fẹ́ ìyá ẹ̀, bí wọ́n ṣe ń fẹ́ yàwó.
Òun làkọ́bí ọmọ mi, òun làkọ́bí ọmọ mi. Àkọ́bí ọmọ mi. Bí wọ́n ṣe ń fẹ́yàwó. Èmi bàbá ẹ̀ lẹ́nu mo ti ń sọ̀rọ̀ yìí.
Ẹ jẹ́ ń súnmọ́ kí kó kí yín, bá mi.
Ìyá ń bọ̀.
Ẹ jẹ́ kí súnmọ́ kó kí yín, kí Rọ̀kíbá kó kí yín.
Ẹ súnmọ́, ẹ súnmọ́ kó kí mi.
Tẹkúntẹkún.
Ọmọ mi o.
Ẹ ṣeun bá mi, a máa rí yín bá. Yes sir. Yes sir. Lágbára Ọlọ́run, gbogbo ètò bá yẹ kí jẹ́ ti yín gbogbo ẹ̀ lọ́lọ́run máa.
Wọ́n pè mí bẹ̀rẹ̀, ẹni tí wọ́n gbọ́dọ̀ lọ ọ̀gẹ́ pè mí. Nígbà tó ti pè mí, olóhùn ó pè mí padà. Nígbà tó kò pè mí padà, tó sọ̀rọ̀ yẹn pé ọmọ yẹn ló wá dé kọ́rọ̀ yìí tuntun wa. Màá ní káwọn ọmọ mi lọ ilé iṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n lọ Wọ́n lọ ilé iṣẹ́ yẹn.
Mo ń gbọ́ yín.
Wọ́n lọ ilé iṣẹ́ yẹn. Nígbà wọn dé ilé iṣẹ́, ẹni tí èṣe àbúrò ọkọ ló mú lọ ọ̀hún. Ẹni tó mú lọ ọmọ mi ò ní kí mo bí ó. Ó ń pè ní àbúrò ọkọ lọ́hùn.
Kì í ṣe ẹlẹ́bí.
Ó sọ fún tọ̀hún bẹ́ẹ̀. Àmọ́ nígbà tí ó ń tọ̀hún ẹ̀ ti gbowó lọ́wọ́ rẹ̀, kò lè sòdodo náà kókò tó lè dé Nàìjíríà mọ́.
Ẹ bá mi.
Náà.
Lágbára Ọlọ́run, ẹ kò sí òdodo, òdodo dẹ́kun. Ó yìí níbi tí ó yìí níbi ẹ ó yìí níbi ẹ jọ ẹ bá mi, ẹ jẹ ẹ bẹ́ẹ̀ ni. Ah. Ká tún gbòmìnira.
Ẹ mọ ọmọdé orí mi. Òyìnbó rẹ̀ mi lọ́wọ́ o. Gbogbo ayé ń gbọ́, gbogbo Nàìjíríà rẹ̀ mi lọ́wọ́ o. Rẹ̀ mi lọ́wọ́ o.
Ìdíkẹ́ nìkan tó gbé ogún òun ló jókòó tẹ gbogbo ẹ̀, gbogbo ará àjẹyìn kí wọn pátápátá. Ọ̀jẹ́ nìkan gbogbo àwọn lèmọ́mù lèmọ́mù lórí mọ́tò wà ní ìlú ní. Gbogbo àwọn lèmọ́mù lèmọ́mù ní ẹlẹ́yìn kọ́ni kẹjọ tóun ló jókòó, tóun ló jẹ́ ló jókòó tẹ ogún ọkọ ẹ̀ òsì jáde bẹ́ẹ̀. Ẹni bá gbọ́ fún òun yẹn yóò yẹ kí ẹni.
Yóò ṣe kí ni?
Yóò padà yóò wá parí ẹ̀dá lórí. Ẹ̀rọ mi lọ́wọ́ o.
Ọlọ́run bá nínú títóbi Ọlọ́run bá yóò ràn gbogbo wa lọ́wọ́.
Nígbà tí ó ń gbọ́ òkè tó ń gbà òkè gbowó, èmi mọ̀ láwọn ọmọ mi lọ, wọn ò ṣe wọn wọlé. Ẹni tí èèwà ṣe àbúrò ọkọ ẹ̀ ló mú lọ, tó lábúrò ọkọ òun lọ́tẹ̀lé wa. Gbogbo àwọn tó ń sọ wọn bẹ́ẹ̀ máa ń lọ lóbi ìlú àwọn tó ń lọ. Ìmọ̀ ọ́n tó lè jẹ́ ìrọ̀lá o.
Ẹ ṣeun, daddy.
Báwo bá kò jẹ́ bá bí báwo bá kò jẹ́ bá pè é ìdílé kẹfẹ́
Ẹ tó bá nídìí láti padà pè yín, á padà pè yín, daddy wa.
Ok, ẹ ṣe jẹ, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣe, mo dúpẹ́ o, ẹ ṣe o.
Naam.
Ẹ ṣe o.
Ó dìgbà.
Ẹ ṣe, ẹ ṣe jẹ.
Let's appreciate Grandpa.
Sọ̀rọ̀ ìfẹ́ tó lè jẹ́ pé bàbá ń jẹ́ kó yé wa pé àwọn ò pẹ̀lú nǹkan táwọn observe, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Alhaji Wamod fi kú, ó ń jẹ́ kó yé àwọn pé ìyàwó ẹ̀ ló pa ìyàwó ẹ̀ àti Mr. Wale, ìyẹn tó jẹ́ staff Alhaji Wamod nígbà yẹn, òun ló pa, torí collaboration àwọn méjèèjì, most especially ìgbà tó sọ pé kidnap Alhaji Wamod, tán dẹ̀ sọ pé à ńgbà tán dẹ̀ release wọn o, àwọn ò gbọ́n kankan wọ́n ṣe kidnap, kò tiẹ̀ fẹ́ bí kankan gbọ́. So at the end of the day, máa yẹn sá kú, and ó wá di pé Mr. Wale ló wá bẹ̀rẹ̀ sí ní act like Alhaji Wamod. Gbogbo àwọn properties ẹ̀, gbogbo àwọn mọ́tòs ẹ̀, gbogbo everything ló di pé Mr. Wale ló bẹ̀rẹ̀ sí ní gùn àti Alhaja Wamod. Ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀, ó dàbí ẹni pé Rokibat ló jẹ́ bí next of kin fún Alhaji Wamod. So there was a time tó jẹ́ pé Mr. Wale pé Rokibat kó wá o, kó send BVN àti NIN àtàwọn nǹkan, ẹ ti understand, critical information kan báyẹn, pé àwọn fẹ́ sin nǹkan kan. Ẹ sá ti gbọ́ bó ṣe ṣàlàyé bẹ́ẹ̀. Ó wá receive àwọn alert kan. At the end of the day, kò tún mọ bí gbogbo àwọn owó yẹn tó ṣe vanished. Ó wá bẹ̀rẹ̀ sí ní wọ́n wá pe Mr. Wale náà lórí ètò pé, "Mr. Wale, kí ló ṣẹlẹ̀? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́?" Ó ní òun, ìyẹn tó jẹ́ Mr. Wale, lòun ṣe ké lòun try láti mingle orúkọ Rọ̀kíbá wọnú document kan. Case yẹn wà so interesting, but mo fẹ́ try láti ṣàlàyé délẹ̀ so that ọ̀rọ̀ yóò lè yé yín wípé òun, as who, as how? You are not the family member, you are not related in any means, you are just the staff. Ẹ ti understand? N tó kọ́kọ́ ń bá fún wọn ní Brekete Family nìyẹn pé, ah, báwo, as who? Ẹ já sáré gbọ́ bẹ̀ yẹn náà, àtúnpadà ẹ já lọ báyìí náà.
My name is Barrister Pamela Pius. I'm the PA to the Ordinary President, Human Rights Commission and Television of the Family. You and I are Barrister Pamela Pius, PA to the Ordinary President, Human Rights Commission and Television. You and I are live on air on Brekete Family. Right. We're calling you concerning the property of late Mr.
What's your father's name?
Abdulwasiu.
Abdulwasiu.
Abdulwasiu. His first daughter is here with us in the studio, and she brought a complaint to the ordinary president about how she was removed from her father's shares of properties and the estate in general, and how her name has been removed from the CAC documents.
And how he's claiming to be her
Yes, and she also told us that you are one of the staffs of her late father.
Okay.
And somehow, somehow, you are now the trustee of those properties, or let me say trustees of those estates. Undocumented trustee.
Undocumented trust.
Yes, according to her narration.
According to her.
Yes, sir. So we're calling you to hear your own side.
Actually, everything. There's a lot of allegation.
Sir?
There's a lot of allegation in that claims anyway.
Okay, sir. So that's why we're calling you to hear your own side of the story.
This matter here has already brought the matter to
Oh, the line is breaking.
Let's call him back.
Let me call you back.
Okay,
Can I call your other line?
You can call that. No problem.
Okay. Did we connect it to the Bluetooth?
His network is breaking.
His network is breaking. Okay, let's use this one. I think this one is clearer. Make we reach out one. You don't write your sister number. Where you dey? You give it to my son. Okay, good. So we go call me now Mr. Wale, we dey call back. Wetin be full name?
Tohib.
Wale.
Tohib Wale.
Tohib Wale. Okay.
He's not picking again.
We go call him again.
Hello, Mr. Wale.
Yeah.
Your other line is saying busy, so let's continue with this and pray that the network will be smooth.
I forgot I was on call with the other line.
Okay, so let's just continue with this one.
All right, no problem.
We're listening, sir.
Actually, he has already took the case to one radio program in Ibadan. I don't know, maybe Oriyomi Hamzat. And everything documented there was true. Actually, nobody removed his name from the share or anything. She had never been on the share. When Alhaji passed, because I was them before everything. When Alhaji passed, I was single-handedly the one that put his name on that estate of Alhaji. Single-handedly, even we near the stepmother before, because he said I was inside of her. That's why I'm doing all this. But single-handedly, I did it, and I took the deal. I didn't regret any of it. So now, the matter
Show me her name. Please go ahead.
The matter was going on. Everything was fine. And then I was standing like maybe You should come to the house. She even herself noticed what I'm saying now. So don't want to lie. That you should come to the house, being among the, like you should be the among the children that the woman will be raising together. So along the line, one of his uncles, the father, daddy's uncle, the man called me that why am I doing that? That I didn't inform him of that I was doing this, I was doing that. I should never call her again. That's what brought about me not calling her again initially. So and I stopped calling her. So after everything, they said we changed his name from something. I was like, I didn't change any name. Her name was never been on anything. I was the one that put her name there. And since they said I stopped that again, and she also attested to that, that's why I stopped calling. And when they took the matter to Oriyomi, I don't know, maybe you know the program, I believe. So I also went there and I explained my part of the story. Everybody explained their part of the story. And that man said that day that they should accept him her back to the family, and Alhaja should be taking responsibility of her peace or anything that concerns her. I was the one that facilitated her final year tuition fee. Because after all these things I'm saying, I was the one that facilitated it. He didn't even know how, what I did for that woman to pay. I was not all his father's property, none of it have my signature on it. I was just helping them to manage it. None of it. This account they are talking about, that's why I want to mark out something then that me, I was not a, like maybe part of the estate. I'm not the estate. I don't hold anything than just to manage, and that's what I've been doing before Alhaji passed out. That's my part of the story.
Okay, Mr. Wale. Let's start with the CAC documents here. With the status report I have, this status report was printed on 1st of October 2025, and her name is number 3 on this. And on her status is saying tenure expiration.
Okay.
Yes. Now, you mentioned that you single-handedly added her name to this.
No, I'm not talking about the CSO.
Okay, what are you talking
The estate, administration estate of.
Okay, was there a will or was there a last instruction from her father?
Not a will, there's not any instruction.
Okay, so on what basis were you adding her name? On what basis or what capacity were you single-handedly adding her name back? And who removed her name from the first instance that you had to add her name back to the estate? And who is the custodian of those estates that you had to add her name back?
When somebody died, and the person has maybe some cash in bank, and then there's no any other signatory to the account, it is to go to the high court and have the letter of administration. So, which they did then.
Who did? Who and who did?
The Alhaja and the other family.
Who is Alhaja?
Who is Alhaja and who is the other family?
He said, when you come, you said, he said her stepmother. That should be her stepmother.
Okay, no, just to clarify. Then who is the other family?
And that is her brother's uncle. His father's uncle. Sorry.
What is her position in her father's line of birth?
I don't have a history about that.
No. Is she the first? Is she the second? Is she the third child of her father?
I have history about that.
Mm-mm. What is her position? Is she the first child of the father? The second child? The third child? What is she?
That's the same thing I'm saying. I said I didn't know about that.
You don't know what position of child she is?
Yes.
For somebody that is your boss for a lot of years.
So how come he single-handedly put her name if he doesn't know?
Because his father has never introduced her to me.
But you've taken responsibility of a trustee.
Wait, this is the reason. This is the reason why I took her like a sister. The reason being this, his father has never introduced me to her. This is my daughter.
For how many years were you with the father before he passed on?
Like roughly like maybe 10 or so.
Come again?
Maybe like 9 or 8 years.
And you've never seen her?
I never said I never seen her. I said the father.
Okay, while you were seeing her, what were you seeing her as?
The first day I seen her, I just seen her like maybe like a daughter of a relative.
Okay, for 10 years, what have you been seeing her as before the father passed on?
Like one of the brother.
Whose sibling?
Sibling to Alhaji's children now.
Now we're getting there. So meaning she's Alhaji's children.
Definitely.
So for the past 9, 10 years you've been working with the father, you've never like said, okay, who is even your mother?
No, I've never asked Alhaji that. Never.
For the past 10 years, but you know it's Alhaji's children.
Yes.
Okay, so you don't need any. He doesn't need to introduce her again now, since you know it's her daughter, it's his daughter.
You see, when you go to any company for the first time, like you want to work, I think like if that person is not part of the company, it's not possible for you to start asking who is this and the
No, Mr. Wale, for the position you have taken in his estate, you have stayed with him for 10 years. This you're more or less like a family now.
I did not take any position in his estate.
But you said you single-handedly added her name.
Yes.
As what?
I just in short, wait. When this case was brought to me, that they want to do the Alhaja called me that this is what the bank told her. I said okay. As in, she introduced.
Sorry, let me take you back again. You said the case was brought to you as what?
Like Alhaja called me that okay, you want to do the bank instructed her to estate that she has already called lawyer. That time, maybe around some month after Alhaji death. Okay, I was like, okay, it's fine. And she asked me that day that okay, I should help her to give their lawyer this particular thing, and I give. So the lawyer was the one that asked. I know maybe there's somebody that is related to Alhaji, and I said, okay, there's a daughter, which I know through some other means. Alhaji never introduced that her to me. Alhaja never introduced her to me. None of the relatives ever introduced her to me. I was like, I was trying to help her because her name was not attached to any of Alhaji's property. I was the one that, okay, Alhaji have another daughter somewhere.
Which properties are you talking about that her name was not attached to?
None of Alhaji's property.
So whose names are on the properties?
Alhaji's name and other children's name.
What kind of documents are they?
You said what?
The properties, what documents do they have?
The house they are living and maybe some truck they are using to. Yes, that's all. That's all I know. I don't know his personal life.
Okay.
So Alhaji, and on the bank, Alhaji single-handedly controls his own bank.
Every bank has a next of kin. Who was his next of kin?
The next of kin is our wife, his wife rather.
Which of the wives?
Alhaji has only one wife.
All through his life, he married only one wife?
Only one wife.
All through his life?
Exactly, which I know is Alhaja. I didn't even know this person you are saying now. I didn't even know her mother. And Alhaji have never introduced anybody of such to me.
How come she was the only person receiving alerts of Alhaji's money? Money, money. How come she was not receiving alerts from the estate account?
Like at the starting of the corporation, I said that was the one that include her into that document.
Which of the documents?
Wait, if you want to be truthful about this thing, they receive alert from the estate of. I didn't normally do an estate when somebody is alive. They did estate of account when somebody is passed away. And I was the one that included her on that estate.
Why? This is why.
Why?
Say what?
Why did you include her?
Because she's a total stranger to you.
What?
The part you are playing. Who entrusted this part you are playing to you? And you've already told us that it wasn't Alhaji that entrusted this part to you.
No.
So that is why I said undocumented trustee.
I am not undocumented trustee.
But Alhaji did not entrust these things to you.
Like when Alhaji himself was alive, he trusted me with everything of his.
To the extent that you didn't know that she is his daughter from his first wife.
From him, I didn't know. I didn't know she's daughter from Alhaji directly from me.
Ah. Oga Wale, make we fear God. Asking you this question. I'm asking you this question with the fear of God.
I told you.
She is an orphan.
When you see when somebody
Her father, did you, okay, when all these things were going on, did you even try to say, let me find out who she is, who gave birth to her, what happened between Alhaji and her mother, was her mother married or not? Did you try to do all this inquiry?
Was another married? Sorry, you see, you are giving me something that is not my duty.
Ah.
Like I collect the work from somebody.
Share property. Now you dey handle the company now. You said Alhaji trusted you with a lot of his business life and everything. So did you even make inquiry?
You know the findings I did before I input.
And now that's why we want to know the findings you made.
I included her name personally myself. You see, I was.
That is why I'm still trying to ask now. What were your findings? Did you find out who her mother is?
Let her show you the alert sheet. He received alert, like estate alert that when your dad is alive, oh, he has this social money in our bank.
And why Mr. Wale impersonate his late oga? E get any place where Mr. Wale impersonate his late oga?
Yes, sir.
Where be that place?
No, as in
E dey bear im name, sir. Yes, the Get, according to them, the man bin get seven companies wey im dey transact with.
According to them.
So when they call, as per say they no know say im don join the ancestors. So the Mr. Wale dey bear the name of Mr. Wamut, dey do the transaction. And now e dey live for the compound wey the papa bin join ancestors. E dey drive the car and e dey make use of the phone. Na wetin e dey do, sir. According to the family, the companies wey the papa dey do transaction with, they no know say the Mr. Wamut don join ancestors. So na him now dey communicate with them as Mr. Wamut.
Oh, Jehovah.
According to them, with his phone, dey drive him car and e dey live for the house now, present, according to them. Yes, sir.
Wetin we dey look for again? Ah, no, motive don dey now.
Yes, sir.
You see, for investigation wey lead to say person don dey unalived.
Yes, sir.
Now the first thing wey go link you up with the matter na motive dem go look for.
Yes, sir.
Which reason you get to unalive this man?
Yes, sir.
Which action you do wey after this man no dey, as a follow up action wey people go put one on one to say, oh, hey, maybe na the reason why X, Y, this one happen be this because, no, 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 no.
And my honorable president, sorry, sir. 1 year after the demise of the man, Wale, the Hajia carry Wale go Mecca, go do Hajj.
Allahu Akbar.
And she built house for Wale mama.
Eh?
Yes, sir.
No, no.
She come send other people just to cover. Yes, sir.
Ah.
Yes, they buy machine and Bajaj, they dash dash people. Ladies machine.
Even ladies machine and Bajaj, sir.
Allegedly.
Allegedly.
Yeah. Many things forgery dey here.
Yes, sir. They remove her name from CAC document.
Even the Wale say, daddy, the Wale say they don't know this girl. Say na the man born, na the man daughter.
You know the
Say na him help the girl add her name. Add the name.
If she, yeah, no finish.
Add the name as what? We Na him help the girl.
Na him add the name.
If him wan help her.
That is the driver brother. Oh, driver brother. Na him dey pity the. Yes.
Him talk say na favour him dey do Rokibat. Say she dem no even recognize her as first daughter of late
You know say e get one mediation wey happen one time wey one man come dey refer to her as bastard.
Yes, sir.
But the man don come beg, apologize. I don't know whether you understand.
Yes, sir.
See, person, so na him, they say na him dey drive the madam now.
Na him dey drive madam, him dey live for house, sir. Na him dey drive the madam, sir. Yes, sir.
You know say driving.
Yes, sir.
There's driving.
Professional driver.
There's driving.
Yes, sir.
All na
driving.
Una hembe lembe.
Oh, lo, lo, lo. And a young boy.
Yeah? E never reach 30. So plus minus, you no go. Hello? Now, who, Wale?
Yes, sir.
Hello, Mr. Wale, good morning, sir.
Good morning, sir.
My name na Ordinary Ahmed Isa of the Human Rights Radio and Television Brekete Family. We dey live on air.
Okay, sir.
I call you because you get allegation wey dey for ground and we dey do the matter live on air now on Human Rights Radio and Television. The name of the program na Brekete Family. We get some questions wey we wan ask you this morning. You dey ready to talk to us now?
All right, all right.
Yes. First of all, wetin be your relationship with your late oga?
He is my boss.
Eh?
He is my boss.
Wamod is my boss.
Mr. Mahmood.
Wamod.
Wamod, Wamod.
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 Oh, okay, you understand? Tell us.
He is my oga.
I don mention the name already.
I said he is my boss.
Okay, na your boss e be.
Yes.
Okay, wetin and wetin you be dey handle for am when he still dey alive?
It's business.
Business.
Yes.
Like which business and which business?
He's into business, building material business.
Okay, so na you come dey in charge of the building material business for am?
Some parts, some parts, not everything. Some part of it.
Okay, thank you. How you take sabi this man in the first place?
I know him as one of the prominent person in this town. So, and I went there to work.
Okay, you na letter of employment, you application you write for employment, abi how e take engage you to put you in charge?
No, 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 no.
Okay, how e take employ you?
As at when I get employed, the company is not that organized yet. So he just appointed me. Even I was the one that started the office I start working with.
Okay.
I was the first person I worked in that.
Okay, na you start the office?
No, I started the particular place I work. I was the first person that worked on that chair.
Okay, wetin be the name of that location, that particular branch?
It's the same as the head office here, as the head office here.
Where the head office dey?
Iseyin.
Iseyin. By where? Number wetin?
That's our custom area. Iseyin, that's what we call the place. Opposite the former Edebi Nursery and Primary School. Custom area, Iseyin.
Okay. You get any of your brothers wey been the driver for that company before, wey introduce you to anybody for that company?
Any of?
You get anybody before you before you join the company?
Yeah, Yes, that should be the person that told me about they are looking for somebody that will work with them.
Okay, the person, na him be the person wey inform you about the vacancy, say dem dey look for person wey go work with them.
Exactly.
Wetin be him name?
We call him Abu Baraka.
Sir?
We call him Abu Baraka. Abu Baraka.
Abu Baraka. Wetin be your relationship with Abu Baraka before he inform you?
Yeah, he was supposed to be one of our brother in the family house.
Okay, supposed to be. No be say he be one of your brothers.
I'm not from that family. It's from my mother's side anyway. It's from my mother's side, so I know him to be one of the brother in the extended family.
Okay, he's not related to you in any way, sir.
In the father or mother side.
Yes.
That's what I said. He is from my mother's family house.
Mother's family house as per na uncle he be to you from your mother's side, abi na who he be?
Yes, yes, yes. Like that. Yes.
So he's not supposed to be supposed to be. So na your uncle him be.
Okay, okay.
So when you come, na him introduce you to your oga, abi na you introduce yourself to your oga?
No, actually, he told me they are looking for staff, and I told one of, also that person is also our uncle from that same extended family, and the person was now the one that informed Alhaji. So, and he said Alhaji said I should come. That's when I went there.
So that person wey you refer to as your, he supposed to be your brother, na him inform Alhaji ba?
The second person, right?
Oh, second person dey.
Like somebody, when you see, this thing is when the person came and informed me that they are looking for staff in their workplace. So and I mean, I don't normally come here. I always pass through when I was going. So I don't go and I meet one of our brothers in the family as well.
They make they mention their names. They mention their names so that we go fit differentiate.
We call the person Daddy Akim.
Daddy Akim.
So the person was now the one that introduced, went to meet Alhaji that, I have somebody that wants to work with, and Alhaji said the person to come. So the person didn't even follow me again when I was going.
Okay. Which work Daddy Akim dey do for that company?
No, not from this company.
Okay. But the first person, na driver?
Yeah, he is the driver then. Yeah.
Na driver him be. Okay. Hello, Mr. Wale.
Yes, sir.
E get allegations wey dey on top of your head wey dem talk say you and the stepmother of Rokibat say una colonize everything wey her late father leave behind. One of the allegations be say, as we dey talk now, you dey live for your late oga house. Another allegation be say e get one time wey you even try to lure the Rokibat to marry her. Another allegation be say the woman, her stepmother, carry you go Saudi, you and other people. Please, and with these allegations, we come dey suspect say you and the stepmother, una get motive to get hand into wetin happen to that man. Na im make we dey call you so that you go clear the air, make the whole world wey dey hear us now, make dem hear wetin be your own side of the story, because no be privilege be this, na your right we dey give you so. And we go call every other person wey dem mention their names, including the ones wey you mention their names. You go give us their phone numbers, we go reach out to them to confirm one or two things. Over to you.
Actually, it's true I was living in the house, and I've been living in the house even before when Alhaji was alive. It's not today. It's not after Alhaji's death. I've been living there before Alhaji passed out.
You don live there how many years before Alhaji go?
Maybe like a month before the, during the time when he came back from the captive, that was when he asked me to come down so to come and be taking care of him. He was the one that
Na him ask you to come and live for him house, abi na madam ask you to come?
Not madam, himself.
Dem talk say when he come back from captivity, say he been dey sick.
He was sick before he went for captive.
Okay, he been dey sick before they kidnap am.
Yes, to the best of my knowledge, he was sick before the time.
Which hospital him dey go for treatment as he been dey sick before?
He went to Fadok, and he went from other, like they have a family, like something family hospital they normally.
Yes.
So they are going there, and then later after maybe, I don't know, maybe the family hospital now refer him to Fadok. So he later went to Fadok, and that's
Okay. Wetin be the reason why he talk say make you come stay for him house?
Well, we have a very close relationship. Me and him have a very close relationship even before the time.
I no dey You go position the phone properly so that the people go hear you clearly.
So I don't know. Me and him have a very close relationship even before the time. We have a very close relationship, and I don't know his intention for calling me to come and stay with him. I don't know.
And you no ask am?
I did not, because since he is the person that he like he is close to me and close to him. He sent me a lot of errands, so I cannot be asking why do you want me to be the one be caring for you at this moment.
Okay.
It's something I've been doing for him when he was alive. So
Okay. So now, why as you come dey live for the house, which room be your room for the house?
It's the same room I was sleeping now.
Okay, the room far away from in room, abi e far away from which person room dey close to your own?
No, only the visitor room. I was living under.
Okay, under.
Yeah, the house is a duplex, so they have two room down, so that's where he gave me.
Okay, na there you dey stay. Him come dey stay where?
He's living in his main room at the up.
Okay, up. And when you come, he tell you which sickness dey worry am?
No, not immediately, because the reason is when everything was happening, I was not at home at all. At that moment, I was not in Iseyin. So when he came back from that captive, During his sickness time, I was not at home.
When wetin happen?
I was in Ogbomoso at that time. So when I came home, so I've already met them in the hospital. So I will use bike to take him to the hospital in the evening. I will wait outside. He will just get his medicine and he said I should carry him in.
You dey use bike to carry am go hospital?
Definitely.
Person wey get cars. Wetin?
Hey, no, sometimes you see this man is not all the time he took car out. Sometimes he prefer to enter bike.
But in sickness, he no go prefer make dem carry am for inside any of him cars. Na you go carry am on top of bike. Sick person.
Like that's to the best of my knowledge. He entered bike. That's what I know.
How many times you don carry am for bike go hospital?
So, several times, maybe like two, three, four times. Sometimes you just say, "Okay, carry me." We go for maybe because he used to have this IPC fee. He used to have IPC fee. Sometimes when you want to go and do the blood training, I may use bike to take him to the hospital.
Okay. So now, wetin be your share for that man company?
Share? I don't have any share.
You no get any share?
At all.
Wetin be the wife share for the company? The share The share percentage Of the wife.
I don't know his share. I don't know. His share.
She no get share?
I don't know. As at that moment.
No, as at this moment now, I dey talk.
As at this moment, it's because I mean after the May 2025, that was when the Wamod entirely was listed among the company they want to delist.
They want to
So that was delisted. There was a news coming out around May, I think May.
They want to delist the company.
The company that is not that have not done their annual filing for a decade. So that's when I have access to see Sharing, the CAC document.
The CAC.
Yes.
Okay. You can see from CO2 and CO7. So which person name and which person name you see for the CAC certificate document? CAC document.
There is Alhaji Moshood. No, there's Wasiu Oloye. There's Jamilat Oloye. There is Islamiyat Oloye, and then Uswat Oloye, and then Rokibat Oloye. Oloye, sorry.
Na the names wey you see be that.
That's the name. Yeah.
These names wey you mention, Oloye, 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 who dem be to the late man?
His name is Wasiu. He is Wasiu. The Jamilat is the wife. The Uswat is the one of the children. The Islamiyat is one of the children as well. And the Rokiba is one of the children.
Okay, these children, how old dem be?
The Uswat supposed to be maybe 20 something, and the Islamiyat maybe around 20 as well. And then the Rokiba is around 20 as well, early 20. Yeah.
Okay.
Report reach us say at a point you talk say na pity una pity Rokibat, say una put her name, say her name bin no dey there before.
Yes, the CAC, right? You see, what they are talking about. Me, I'm not talking about the CAC.
Me na the na the CAC I ask you.
I was talking about No, no, no. I have never said her name was not on CAC because as at that time, I don't even know whose name's on the CAC.
But you can't get, as they wan go do a returns, annual returns. You
That's why I said this. I said May. That's when I said May. This year, May or April thereabout.
Okay, okay.
This matter happened since 2022.
Okay. And you are still living in that house, ba?
Yes, sir.
Which reason you get to live in the house where the owner no dey alive again, and you are not related to him?
I was living there purposely because I came from Ogbomoso then. And he said because he wants to be sending me an errand, said I should be staying there. And then when they start this company back, I didn't even know. These people, they said, because that day they said I was self-appointed. I said no, I was not self-appointed.
Okay. So how many years you don work with the late man?
I started working with him around, I think, 2014.
How much be your salary when you start, and how much be your salary when he joined the ancestors? Your first salary na how much?
6,000, yeah, I think 6,000.
6,000. 6,000.
6,000, I think. Then.
No, no, you know, not you think. I want this na salary wey you earn.
Actually, this is how Alhaji pay me then. I don't know his reason why he's doing all that. But then, if he paid me 6,000 this month, he might pay me 7,000, 7,500 next month. So that's his decision. And then since because I didn't have the actual, because we didn't agree on any actual. He just said, "Okay, no problem." So, and sometimes he just pay me 7,500, 8,000.
Okay. The report reach us say you dey there, you come there with secondary school certificate. You come go upgrade yourself, na true?
Yeah, I've already informed him before I even get the work that sometimes I will go to school.
Okay, so you come go upgrade yourself.
I've been working before I came to him. I was working as a baker in one bakery in Lagos before.
So, wetin be the name of the bakery where you been dey work?
God's Favor.
Sir?
God's Favor.
God's Favor. Where the bakery dey for Lagos?
Iba.
Iba. By where?
It's Adeleke Street. Yeah, I think Adeleke Street.
Na there the God's Favor bakery dey.
Yeah, then I don't know, maybe the bakery will still be there now because the owner has passed away as well.
How many years ago you work there? You work there?
2012 to 2014. That's when I came back.
Okay. Which year you come join this late man?
2014.
Na 2014 you join this man?
Yes.
Okay. It's all right. Thank you very much. So the last salary wey you receive na how much?
80,000, yeah. Maybe from him, 80,000.
80,000. Okay. How many months e dey owe you before?
Like four, I think four or five.
Wetin make e no pay you for 4, 5 months?
Sometimes he said he was sick. Sometimes he will say I should call him back. But that has been how he do sometimes. So you may be calling him, he may be busy. So
You'll be calling him, he'll be busy in your line.
Because I was not with him again, and he has already given me some opportunity where I am.
Okay, you no dey with am again that time.
I no dey with him, but I still control one of his branch.
You no dey with am that time. You still come dey live for him house.
No.
You come dey carry am go hospital.
No, wait. This is how it is then. He transferred me to one of his branch in Ogbomoso in 2018. So, but anytime I come around, I'll be with him. So maybe I want to spend like 2, 3 days. I'll be in the house with him and other children. So I may come on Fridays. So we do the account on Sunday, and I'll go maybe Sunday evening. But within that time, I'll be in the house with him. That was when he needs me to carry him to somewhere, I will go. Not only hospital, we go to most of his extended family sometimes.
Okay, I beg, how old are you, Mr. Wale, sir?
30, 31 this year.
31 this year. By 2014, how old were you?
By 2014. Maybe 12 or something. I cannot remember, sir.
No, you just take your time.
Let me do the calculation.
Calculate for studio. Okay. Mr. Wale?
Yes, sir.
Who dey use this man car and who dey use him phone?
His wife is using his car. But when she want to send me somewhere, so she might say I should go with you.
Okay, what about
maybe one of his children want to go to school, so she might decide to, like, I should take them to the school or something.
Okay, what about him phone?
His phone is used for business.
Yeah?
His phone is using for business. So every number
person wey dey answer the phone, wey hold the phone for hand?
Sometimes the phone with me, sometimes the phone with other person. So the phone can be with anybody.
Give me example of who and who dey hold the phone apart from you.
The wife hold the phone, and those siblings, those other children that is hold the phone as well.
Your own children?
Yes.
You don ever answer call as the late man? You impersonate and say, you know?
Never.
You never.
Never. Never. Never will I do that.
So all this while, wey today, how many years now wey this man don join the ancestors?
That's 2022, October 15th. October 15, 2022.
So this is about 3 years now.
Supposed to be 3 years, 3 years last October.
Okay, and e never reach for you to go rent your own house. You still dey live for the house. Na true say you dey sleep with the woman?
Never, never will I do that in my life.
Mr. Wale?
Yes.
We dey invite you come Abuja.
Okay.
Give us the day wey you go come.
Actually, the woman is away from now because we're supposed to come together. This thing I'm doing is not something I put on myself as a cause. So that, and when people start calling me, I've already informed her that, you see, something like this has happened. And he said when they come, so we come together.
Okay, where she travel to?
She went to Saudi Arabia.
Saudi Arabia.
Yeah.
Okay, when she don book say she dey come back?
I don't know. I don't know his flying ticket.
Okay, Mr. Wale. The reason why I dey invite you come over now because we wan apply mediation, make we see how we go settle this matter amicably.
Yes, sir.
By the time e pass that level wey we see say cooperation no dey, we go involve DSS, we go involve police, but this time around not Oyo State as a local.
Okay, sir.
Na force headquarters. We go involve many, many institutions of government wey get authority to investigate, including EFCC, to investigate the financial activities of the company, who dey touch who and who no dey touch wetin. But for now, we dey give opportunity make we see how we go resolve this matter amicably. Na im make we dey give appointment. E get one time wey the, how many days the man stay for hospital when they bring am back from the kidnappers hand?
He came back on the 20th, I think 20th of September 2022, and he was hospitalized in Pasimo. And being hospitalized is his personal decision. Not that anybody choose for him. He was even somebody like me. I don't even have a say. I can only suggest to him. And if you like, you take that suggestion. If not, you do away with it.
Okay, e good like that. But how many days he stay for hospital? And na for that hospital he unalive?
Sorry?
Na for that hospital he join the ancestors?
Yes, that hospital even give us this death certificate.
Okay. How many days he stay? Abi how many weeks? Abi how many months?
That's what I said. He came back on the 20th from the captive, and he was in hospital up till that 15th.
2015, abi 15th?
15th, 15th.
15th of which
15th October 2020, 2022.
Okay. Which sickness be the sickness wey dem talk say e dey worry am?
He has a appendix, large appendicitis. He has a cirrhosis.
Liver cirrhosis.
Yes. And then that has led to excretion.
Okay. Okay. How much una pay as ransom to the kidnappers?
Yeah, the wife have best knowledge of that.
But you dey aware now. Tell us before.
Yeah, yeah.
Yeah?
I was aware, but I was not the main arranger. So we are many there.
How much? Okay, now no be you be the main arranger. Okay, but eventually, how much they come pay?
Yeah, that's what I said. I said the wife will have the best information about it.
Okay. Adebayo Omotola is ordinary president. Alhaji Oriyomi Hamzat is on the program. He will call you or you call him back after the program. He is also dey watch your program, sir. Okay, so thank you. Mr. Wale.
Yes, sir.
So you don't know how much dem pay?
I know, but I would not like to say that. The wife will say that when she comes.
Okay, okay, okay. You go prefer make the wife talk am, but you know, but you no go talk am.
I know.
Okay, it is your right. Now, Mr. Wale.
Yes, sir.
When dem kidnap this man, who and who for him family una inform?
That uncle, his uncle was there with us.
By name who?
Mr. Wahid.
Mr. Wahid.
Was there. Me, I was not at home the day of that captive. So I was called to come around the next day, which is on the 18th of September 2022. So, and ever since I came around, so that's where I joined them in the struggle.
Okay, where you dey as at the day of the kidnap?
I was in Offa.
Offa.
Yeah, Kwara State.
Okay, wetin you go do for Offa?
That was when I was studying as a
Na there you dey school?
Yeah.
Wetin you dey study?
Microbiology.
Microbiology. Which year you go graduate?
2023.
2023.
Yeah.
Okay, na that year you suppose graduate.
Definitely, sir.
This man joined the ancestors which year?
2022.
2022. So as at that day, you get lectures that day?
No, it's at night.
Okay, At night.
I was called at night. No, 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 no. I was called at night. The school activities was already finished before I was called. I was called at night around 11.
School admission, abi you still be student? Na admission, abi as a student?
I was a student at that moment. Yeah.
So as a student, how many years you don spend for the school?
I supposed to finish in 2023. I enrolled for the course in 2021.
How many years course e be?
So 2 years, 2 years.
2 years. Meaning to say, you don already do 1 year for the school.
Yeah. Yes.
You don do 1 year for the school. You say the course na?
Na microbiology.
Microbiology. And Microbiology.
HND.
And na HND abi na degree?
That's HND.
HND. And the HND for microbiology na 2 years, ba?
Yes, sir.
2 years. And you don do 1 year already. So That night wey they kidnap this man, that day you no dey for the school, you dey for Offa, you no dey for town, yeah, you no dey for Oyo State, you dey for Kwara State.
Yes, sir. Yes, sir.
And your friends see you for school?
Definitely.
Okay. And that day, that particular day, if you remember which day e be and which date e be?
That's why I said I was called on the night of 17th of September 2022.
Which day? Na Wednesday abi na Thursday abi na Monday?
17. I could not remember until I checked the calendar.
Okay, Make una help me check calendar. 2023, ba?
2022.
Oh, 2022, September wetin?
September 17th.
Make una help me check September 17th, 2022. September 17th, 2022. Quickly now, just to backdate it.
September 17 is on a Saturday, sir.
On a Saturday?
Yes, sir. September 17, 2022, Saturday.
September 17th, 2022, na Saturday. Wetin you go do for school on Saturday?
I was staying, sometimes I will stay like a week, 2 weeks before I come back home. I have a house there.
You get house for?
Yeah, I have a house there.
Okay. How many hours e be from that place to Offa?
Is it from Iseyin to Offa?
Yes.
Or from where I work at that time to Offa?
From where they kidnap, okay, where you dey work to Offa?
Maybe like within 1 hour or less than 1 hour.
Okay. E get any Okay.
Where I was working then.
E get any time wey the brothers of late
Okay,
Wamud.
Wamud.
Yes.
Okay.
E get any time wey im brothers come to see am for hospital wey you no allow them enter?
Are you talking about Alhaji sibling or the Mr. Waheed?
Alhaji's siblings, im brothers.
There's never a time.
Wey dem come one
Never. There's never a time within the time I was there. There's never a time.
Okay. Wale.
Yes, sir.
Thank you very much for your time. You see, you don clear the air, but I can assure you that by the grace of God Almighty, the truth we go naked am, the truth go reveal itself, and many things go come out. But thank you very much for your time for this explanation wey you explain. So you never ever get confrontation with any of the brothers wey come hospital to come check?
Never, never.
Ask this man who be the brother wey come the hospital wey dem no allow enter quickly. Hold the line before
And they should ask him who he meet that day or she meet.
Okay.
That they allow him or her in.
Okay.
Kí lorúkọ ẹ̀gbọ́n yín tí wọ́n jẹ́ tí ó jẹ́ kó wọlé?
Abdulrahman.
Abdulrahman.
Na in the afternoon, abi na in the morning, abi na for night?
Ṣé alẹ́ àbọ̀sán àbóru?
Ẹ wọ time ìrọ̀lẹ́ yẹn.
Give us Abdulrahman number now, make we call am.
Nọ́mbà Abdulrahman nìkan.
The paper.
Ó wà ní fóònù.
Mo fún dání lórí fóònù wa.
Say e dey for their phone. Tag yín dà? Tag fún yín dà?
Okay.
Lọ ẹ fún wa lọ máa ń gbà wá.
Enola. Enola. Tola. You are answer call.
Hello, Mr. Wale.
It's alright, ẹ ti gbọ́ ọ̀rọ̀. As in, Mr. Wale ò ní tangible explanations tó fẹ́ ṣe lórí ètò yẹn, because wọ́n sàn try láti sọ pé wọ́n ti gbé case yẹn lọ sí Àgídìgbò, wọ́n ti gbé case yẹn lọ, wọ́n ti bá wọn settle ẹ̀, wọ́n ti bá wọn ṣe kíní kan, but Mr. Wale ò ní tangible explanation kankan bẹ́ẹ̀ sì gbọ́n bí tó fẹ́ ṣe tó fi di pé òun ló mingle àwọn orúkọ kan and bí gbogbo owó tó wà nínú àkáǹtì yẹn vanished. Mr. Wale ò ní tangible explanation kan, ẹ ti understand? Èmi mo smuggle orúkọ ẹ as who, as how, as you don't understand. Báwo ni family members kankan ò ṣe wà wíyẹ tó jẹ́ pé gbogbo àwọn family member Mr. Wamod, ìyẹn tó jẹ́ Alhaji Wamod, gbogbo wọn pátá náà bá kan ọmọ yìí, ìyẹn tó jẹ́ Rọ̀kíbá, and òun tó dẹ̀ jẹ́ first born, ìyá rẹ̀ tó jẹ́ ìyá Rọ̀kíbá, bàbá Wamod, ìyẹn tó jẹ́ bàbá bàbá rẹ̀, ó confirm pé ó fẹ́ ìyá rẹ̀ ní sùlọ́kà ni kó tó di pé òun àti ẹ̀ part way. Ẹ ti understand? Though nǹkan kan lè má kan ìyá Rọ̀kíbá nípa family yẹn, but Rọ̀kíbá is the biological daughter of that family and is the first daughter of that family. So ẹjọ́ yẹn ló wá gbé lọ ságídígbò, ó gbé lọ sí ọ̀dọ̀ ẹ bàbá mi Alhaji Hamzat Oríyọmí. Nígbà tó wá dé Àgídìgbò, ó lóun explain bó ṣe explain yẹn. Kí ni ìdí tó fi wá jẹ́ pé Alhaji handle case yẹn in that way? Mo try láti ní sùúrù láti try láti gbọ́ one side of the another side of the story láti ọ̀dọ̀ àwọn èèyàn mi ní Àgídìgbò, torí tẹ bá notice àwọn tó ń handle case yìí gan ní Brekete Family, ẹ máa rí pé most wọn wà concern pé, ah, ẹ dẹ̀ sure, because wọ́n mọ Alhaji as ẹni tó jẹ́ pé the man is fighting for the voiceless people in our society. Ẹ ti understand? Wọ́n dẹ̀ mọ ipa ribiribi tí Alhaji ti kó ní life ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Make we call Hamzat Oriyomi. The Hamzat wey I dey hear about na good man, na person wey don try. Many cases dey wey they don resolve wey Hamzat Don resolve, but you know say human beings, we can change at any given time.
Wọ́n try, wọ́n pe Alhaji, wọ́n pe nọ́mbà Alhaji ní orí phone. So kí ni respond tó ṣẹlẹ̀? Ẹ já jọ sáré lọ gbọ́. Ẹ mo fẹ́ bẹ̀ Brekete Family, I'm very very sorry for using your clips on my video because I just want to clarify something. So that is the reason why I'm very very sorry about that. So ẹ já sáré lọ gbọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nígbà tó pe Alhaji. Ẹ já jọ lọ sáré
The day wey that Sunday wey they say Hamzat give them appointment.
Yes, sir.
The family of the late man.
Yes, sir.
They no reach out to them say make them come.
Yes, sir.
Na them on their own, because they know say they talk say na Sunday.
Yes, sir.
On their way, they never reach. Na im this their daughter come call them say, "I don dey there o."
Yes, sir.
They reach there. Them wey suppose be complainant.
Yes, sir.
They no dey there according to the narration wey I monitor.
Yes, sir.
Na the woman and some other people come dey on ground.
Yes, sir.
And according to body language observation, the way she and the Hamzat greet, like say one kind familiarity don set in.
Yes, sir.
Please, I need five Christians to volunteer. I want us to commit this matter, especially into the hands of God. Make una come out, make we pray. After Christians don pray, I go need Muslims, make they come out. Make we pray. Please, I need volunteers. If any widow dey here, join them. If any orphan dey here, please join them. Now, this one na to deal with the matter spiritually.
Yes, sir.
We go handle the physical. Make we call Hamzat Oriyomi. The Hamzat wey I dey hear about, na good man. Na person wey don try. Many cases dey wey they don resolve, wey Hamzat don resolve. But you know say human beings, we can change at any given time. Call am.
It's ringing, sir.
Okay.
And somebody send message. He even quoted it. He said that dead body said na reckless driver knock am down. He even quote the plate number of the motor.
Good. We go give police.
Mama will just give police.
Yes, we go give police.
Okay.
Ah, thank God. Somebody watch am be that.
The person name na Blessing. We send the message.
Na Hamzat Oriyomi na im we dey call so of wetin be the name of the radio station?
Agidigbo FM. Agidigbo FM.
Yes.
Agidigbo FM. Okay, Pame.
Yes, sir.
If e ring, na the second time wey e dey ring be this.
Yes, sir.
If you do the third one, you go send a message, tell am say we dey try to reach am. Then as soon as you end the call, you go call Mr. Wale. After you call Mr. Wale, we go come to call that woman. But we go end the program today at 12, 11:30. Tomorrow, we go continue with una case by the grace of God. Tell them, Akamakala, tell them say I talk say, if wetin dem carry come as a complaint na so e be, say dem go get justice and nothing but justice by the grace of God.
Reach out sí Alhaji níbí. In fact, after the program, they try to reach out to Alhaji, but the number is switch off. Ó possible kó jẹ́ pé time yẹn kò sí, Alhaji sì fóònù wọn sì wà off ní time yẹn. Wọ́n mọ̀ pé wọ́n máa padà reach out sí Alhaji. So I personally myself, I try to reach out to people in Agidigbo just to clarify something because you know the way tí most especially Ramoni tó jẹ́ àbúrò Mr. Wamod, the way tó ṣe ń sọ̀rọ̀ nípa case yẹn, ẹ rí i pé bí ẹni pé case Alhaji gangan ló gbé wá sí Brekete Family. Ó focus dáadáa lórí case yẹn. Ẹ ok, ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀, ẹ já sáré lọ gbọ́ yẹn náà, ẹ ká wo bí ó ṣe complain. Ẹ máa rí i pé bí ẹni pé complain Alhaji gan ló jẹ́ main priority tó fẹ́ gbé wá sí orí ètò Brekete Family. Ẹ ti understand? Ẹ já sáré wo bẹ̀yẹn, à ń padà
Èmi jẹ́ ọ̀kan náà ni tí ó lọ sí ìjọ tí Oríyọmí, tí ọmọ yẹn mẹ́sùn lọ sọ́dọ̀ Oríyọmí. Oríyọmí pé daddy wa ń gbà yẹn pé, "Ah, ọmọ kan báyìí báyìí láti ṣe yẹn o, ó mú report wa o, nǹkan tó ń ṣẹlẹ̀ sóhun ilé." Oríyọmí lọ́pọ̀ tó ń àti pé daddy wa nígbà tó gba nọ́mbà lọ́wọ́ ọ̀rọ̀ kí báyìí. Wọ́n ṣe receive call tán, wọ́n pè mí pé kí n máa ṣáré bọ̀ láti ṣọ́ọ̀pù rẹ̀. Àwọn receive ẹnìkan lórí láti Ìbàdàn, wọn lórí òun jẹ́ Oríyọmí, because ìmáa ń gbọ́ radio station lọ́dọ̀ wa, àwọn òkè ń gbọ́ ọ̀tọ̀ ní táwọn program táwọn máa ń gbọ́. Wọ́n ṣàǹ bí pé ṣé kìí ṣe ọmọ ẹni ọmọ orí àwọn máa ń gbọ́ daddy wa yẹn máa ń gbọ́ Kọ́lá Olóòtú ní Ìbàdàn dáadáa. Wọ́n á béèrè pé ṣé ìṣe ọmọ Kọ́lá Olóòtú, àwọn ní àpèrè station kan náà ní ọjọ́ wọn. Kí ni nǹkan tó sọ fún wọn? Sákàlà yẹn wọ́n ṣe fún gbà wọ́n bá wọ́n lọ́wọ́ sí aláìsàn. Àwọn dẹ̀ explain everything, wọ́n sì explain fún yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn làwọn explain everything fún Oríyọmí. Oríyọmí sáà ní kan fọkànbalẹ̀ pé tó bá ti tó time tó fún ọlọ́jọ́ ọjọ́ yẹn bọ́ yọ Sunday, tó ní kí wọ́n máa pè wọ́n tó máa, because ó ní kí bàbá gangan wá, bàbá làwọn ti dàgbà, because bàbá náà wí wọ́n ti 100 years, wọn kì í ṣọmọdé. Bàbá làwọn ti dàgbà, báwọn ní agbára láti lè máa rìnrìn àjò káàkiri mọ́, pé èèyàn ti di absent education. Tó wọ́n ṣáà ní àwọn send àwọn àbúrò ènìyàn wá, pé àwọn àbúrò ènìyàn ṣì wà. Oríyọmí dé accept. So ìgbà tó di ọjọ́ Sunday yẹn, before that Sunday, àwọn expect kọ́ Oríyọmí kọ́ sọ pé time báyìí ní kẹwàá o. So wọ́n expect kọ́ ẹ̀, wọn ò rí kó pa wọn. Lórí Sunday, wọ́n pe nọ́mbà yẹn, nọ́mbà yẹn lọ́mọ́. Ọmọ yìí wúlẹ̀ pé wá pé àwọn tí ń lọ sí ọ̀hún. Àárẹ̀ expect kó Oríyọmí pè wá pé ká wá pẹ̀lú wọn àti member àti family member yìí, kó wá pẹ̀lú wọn ní ọ̀hún. Àrí kọ́ Oríyọmí. Ìfowópamọ́ tó dán wọn ṣe, ó ti kó lady yẹn nígbà tá a sọ, ó ti kó àwọn gáǹkẹ́ lẹ́yìn tó ti kọ́ra wọn, àwọn tó jọ mọ ara wọn ti kọ́ wọn, àtàwọn friend ẹni mélòó kan àti Wálé tó ń sọ iná tó ó ti kó wọn, ó ti kóra wọn, làwọn wọ́n ti jọ wọn àtọmọ yìí. Ọmọ yóò kò ẹ pé àtọmọ kékeré kò lè face wọn much nígbà tí ò ti rí àwa.
Òun nìkan ló wà
Òun nìkan ló wà ní inú ọ̀rọ̀ yẹn. So àwa ṣàdé bẹ́ẹ̀, aṣàpà lọ́jọ́ yẹn. Nígbà tá a dọ̀hùn, àwọlé sínú fence Oríyọmí, àní àrí security, àní àwa tí wọ́n pè láti ṣe yẹn pé wọ́n ní ká wá, tí bàbá ní ká wá àládé yìí o.
Ó ní ká jókòó, ń bọ̀ wá. Ó lọ sókè, ó sọ̀kalẹ̀ padà wá bá. Ó ní Oríyọmí lòun expect àlejò kan láti ṣe àwọn tó ń expect náà, wọ́n ti wà ní iwájú òun yìí. Àwọn tó lọ ń jẹ́ yẹn, à ń pè kan ní Waheed, à ń pè kan ní Alhaji Lati, gbogbo wọn, à ń pè kan ní Kẹ́hìndé Olóyin. Gbogbo wọn kì í ṣe family member wa. Àwọn tó kọ lọ àtàwọn friend tó lọ, Wálé ẹni jẹ́ kan tó lọ. Ọmọ yẹn wá sọ lọ́jọ́ yẹn pé wọ́n ní káwọn máa kún, káwọn máa bẹ Wálé pé kóun kúnlẹ̀ fún. Ó wá wò pé wá tí ò kì í ṣe pé family member wọn, kí ló ṣe fóun fi ẹbí kúnlẹ̀ fún? Wọ́n ṣàdàrọ̀ ẹrú jọ yẹn. Ọmọ yẹn bó ṣe dáhùn gẹ bí gbà tí wọ́n tó kọ́kọ́ rí wọn àyàn torí ọmọ tó ti kọ́kọ́ kíra wọn, ó pé ah, kí ló fà tó fi ń kíra wọn, tó wá pẹjọ́ wá, tó wá pẹjọ́ bá báwo lè sì tẹ̀mẹ́ni tẹ́ fi ń kíra wọn? Ṣáà pé ọ̀dà pé ọwọ́ ti kọ́wọ́ ní àárín wọn. Wọ́n ṣàdọ̀rọ̀ ẹrú pé ń jọ yẹn pé wọ́n ló sọ fóun tó àlẹ́ sọ fóun jẹ́ pé bóyá káwọn lọ change family name àwọn, pé family tẹ̀sí wáyé kì í ṣe family gidi. Àwa ni Oríyọmí rí fàṣẹ pé àìṣe family gidi, pé káwọn lọ. Ọmọ Wálé dáhùn wí, òun ló láṣẹ sí gbogbo property daddy ọmọ yìí. Ọmọ yìí gangan ní access sí anything nífun kò lè step ẹnu ọ̀nà ọ́fíìsì daddy ẹ̀ báyìí nígbà òun fẹ́ rí anybody nínú àwọn wákàtí tó fi mórí fún wọn, òun ló ń lò, tó fi mórí mọ́tò wọn ló ń lò, ilé wọn òun bẹ̀rẹ̀ lọ́jọ́ ń gbé, tó fi mórúkọ tí Àti step mother ọmọ yìí, tó fi mórúkọ tí daddy ọmọ yìí ń jẹ́, ní pé àwọn company tẹni daddy wọn, tí daddy ọmọ yìí wọ company tó pọ̀ ni.
Ta ni wọ́n jọ ń gbé?
Ṣé wọ́n bọ company tó ti ń ta asbestos, company tó ti ń ta ni, so company tó ti ń ta cement, àtàwọn tó ń ta plate, àtàwọn tó ń ta roofing sheet. So company tó ti mọ tó ń wọ̀ ọbẹ̀ tó bí méje. So tó bá ti contact, because àwọn yóò mọ̀ pé Wamod ti kú, tó bá ti contact wọn, Wálé yẹn ló máa ń respond, òun yá gbé phone as Alhaji Wamod. Òun ló máa gbé fóònù, òun lọ́jọ́ máa sọ̀rọ̀. Òun ló ṣàwọn gbogbo ọjà yẹn ṣe ń wọlé àtìyàwó àti Wálé yẹn. So Wálé yẹn dẹ̀ ni òun ló lò gbogbo yẹn, gbogbo wọn ṣe kidnap yẹn gẹ mo àṣọ pé Wálé yẹn ló lò ní wọ́n yẹn lò, because gbogbo property daddy ọmọ yìí ni Wálé yẹn ní access nígbà tí wọ́n kú tán.
It's alright. Tẹ́ bá rí bó ṣe sọ̀rọ̀ bí báyẹn, máa rí pé Mr. Ramoni, bí ẹni pé case Alhaji gan lẹ gbé wá, ẹ kò ń ṣe case Rọ̀kíbá, but it is well, it's alright. Ntẹ́mi kan rí inú gbogbo scenario yẹn ni pé Alhaji jẹ́ nìkan tó jẹ́ pé wọn kì í fẹ́ kí ìdílé ó túká. Alhaji jẹ́ nìkan tó jẹ́ pé wọn kì í fẹ́ kí ìdí family ó dàrú. Ntẹ́mi kan rí inú gbogbo case yẹn nìyẹn, because according to Rọ̀kíbá, Alhaji sọ pé kó fọkàn balẹ̀ wípé gbogbo case yẹn máa wà settled. Ẹ ti understand? But tó upset Rọ̀kíbá jù nínú gbogbo scenario yìí ni pé wọ́n ní kó ń kúnlẹ̀, kó ń bẹ Mr. Wálé, ìyẹn tí ò tiẹ̀ relate mọ́ family àwọn rárá, tó jẹ́ pé suspicious yẹn sì wà nínú Rọ̀kíbá àti àwọn family Alhaji Wamod kan kọ̀ọ̀kan wípé Mr. Wálé wà lára àwọn allegedly tó pa bàbá òun. Suspicious yẹn, ó sì suspect kìíní yẹn nínú ẹ̀. Ẹ ti understand? Ẹlẹ́ẹ̀kejì ni pé Alhaji tó sọ pé kó ń kúnlẹ̀, kó ń bẹ ìyẹn Alhaja Wamod, ìyẹn tó jẹ́ step mother ẹ̀ tó ń gbé case wọn gangan wá. Ẹ ti understand? Ó sọ pé Alhaji sọ pé kíkó ń bẹ́ẹ̀, ó wá ń wà concern nínú ẹ pé ah, no, àwọn tí tó jẹ́ pé bóun ṣe ń wo kínní, owó òun ò rí, property Mr. Wale tó jẹ́ staff bàbá òun, ó ti gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀, anything òun ò rí kankan. Ẹ dẹ̀ sọ pé kóun bẹ àwọn èèyàn yìí, òun ò dẹ̀ rẹ́jẹ̀, òun ò rómìnira. Ẹ ti understand? Ẹlẹ́ẹ̀kẹta tó wá dàbí rẹ̀ ni pé Rọ̀kíbá ti ń suspect pé ó dàbí ẹni pé nǹkan kan ti ń wáyé láàrin Mr. Wale, ìyẹn tó jẹ́ staff bàbá òun, àti step mother rẹ̀, ìyẹn tó jẹ́ Alhaja Wamod, àti Alhaji Hamzat Oríyọmí, because tẹ bá rántí, according to her, bó ṣe narrate ẹ̀, ó ní pé bí ọjọ́ Sunday kan wà tó yẹ pé wọ́n padà fi case yẹn sí pé àwọn máa settle gbogbo ẹ̀. Ó ní bọ̀ àwọn ò rí call látọ̀dọ̀ tàwọn. Ẹ ti understand? Àtàwọn kọ̀ọ̀kan tó wà ní side Rọ̀kíbá, ó láwọn ò rí call. Ìkan lára àwọn family member tó wá support Rọ̀kíbá, ó wá ń try láti pè pé àkílódé sẹ́wọ̀n ti rí call láti Àgídìgbò tó náà dà wípé tù náà sọ pé àwọn máa settle gbogbo case o. Ó ní Rọ̀kíbá ní pé òun ò rí call bọ̀, òun ti wà lójú ọ̀nà. Ẹ ti understand? Ìyẹn náà ní pé ó yá, jẹ́ ká lulẹ̀ pàdé lágídìgbò ńgbà yẹn. Ìgbà tí tó dẹ̀ máa dé Àgídìgbò, ó lóun notice pé wọ́n ti bẹ̀rẹ̀ meeting kan lókè àti àwọn family member tó support, kò ń ṣe family member ti bàbá o, àwọn tó support ti Alhaja Wamod, ìyẹn tó jẹ́ step mother, wọ́n ti wà lókè, wọ́n ti ń discuss already. Oníṣòwò tó ń dẹnu gate, according to her, ó ní pé ó wá ṣàlàyé fún security pé ẹ dákun, ẹ bá àwọn àbí báyìí, àwọn ní case kan lókè táwọn fẹ́ settle lé ní. Oníṣòwò tí security lókè tó padà wá, ló wá sọ fún un pé ah, irọ́, Alhaji sọ pé àwọn tí táwọn fẹ́ bá ṣe case, pé àwọn táwọn fẹ́ settle case pẹ̀lú, àwọn táwọn nídìí gangan ti wà lọ́dọ̀ àwọn, so àwọn ò expect anybody. At the end of the day, wọ́n sá lọ. Nígbà tó máa wá pé Rọ̀kíbá padà, kò ń ṣe lọ́jọ́ yẹn mọ́ o, wípé tó máa ṣẹ̀ṣẹ̀ wá fix date tó máa fi gbogbo kinní yẹn sí. Ẹ ti understand? Gbogbo àwọn side Alhaja Wamod tó wà pẹ̀lú Alhaja Wamod àti Mr. Wale nígbà yẹn, ẹ̀yẹn tán jọ wà lókè, gbogbo wọn ti wà ń bẹ̀, àti àwọn tó wá jẹ́ òun tó ń jẹ́ Rọ̀kíbá náà, òun náà wà ń bẹ̀. Ẹ ti understand? Òun ti wá rí familiarity kan pẹ̀lú Alhaji àti àwọn èèyàn yẹn pé ah no, àwọn tó ń gbé case wọn wá, ó dà yẹn pé àbọ̀dé tó ṣẹlẹ̀ ní ọjọ́ Sunday tí wọ́n sọ pé káwọn wá, ó dà yẹn pé kinní ò lè padà sèso orí ń bí báyìí. Ẹ ti understand? At the end of the day, ó ní kinní yẹn sáà tọ́n sí nǹkan tó ń fẹ́, wípé wọ́n sọ pé kóun kúnlẹ̀, kóun bẹ Mr. Wale, ìyẹn tí ò tiẹ̀ kan family òun rárá, and wọ́n tó sọ pé kóun tó bẹ step mother òun, ìyẹn tó jẹ́ Alhaja Wamod, pé ah ẹ but at least òun ó tẹ tó ń bá tiẹ̀ ṣe kí lórúkọ ẹ̀ báyìí, òun tiẹ̀ sáà rí àwọn property kan pé ok, ìwọ náà gbà, ìwọ náà, at least bàbá òun lówó lọ́wọ́ náà, ó dẹ̀ wà ok, and gbogbo àwọn owó tó ń receive alert tó dẹ̀ yẹ pé òun ò mọ bó ṣe vanished. At the end of the day, òun ò tún gbọ́n kan náà bẹ̀ ló ṣe tọ́ lọ sí Brekete Family. So kí ni tèmi notice bẹ́ẹ̀ ni pé Alhaji jẹ́ nìkan tó jẹ́ pé wọn kì í fẹ́ tú ìdílé, wọn kì í fẹ́ tú family, wọn kì í fẹ́ tú family. As in, tẹ́ bá notice Alhaji dáadáa, ẹ máa rí pé tí ò bá ṣe family tó bá mú violence dání, wípé à ń gbára ẹni lójú, à ń nara ẹni, normally Alhaji máa ń try láti so family papọ̀ ni. That is one thing, number one, tí mo kọ́kọ́ máa notice nípa ìwà Alhaji. Number two, nípa pé kúnlẹ̀ kó bẹ Mr. Wálé, kúnlẹ̀ kó bẹ Alhaja Wamod. Àgbàlagbà tó bá jùyàn lọ nílẹ̀ Yorùbá, téèyàn bá fẹ́ settle rẹ̀ pẹ̀lú ìdá ọmọ tí ọmọ yẹn tí tó bá sì jẹ́ ọmọ tí tó tó yàn, according to her, she is just 20 age ìyá yẹn, and láti lè so family yẹn papọ̀, láti lè jẹ́ kí ó Alhaja Wamod kó mú Rọ̀kíbá bí ọmọ wọn, kájọ àti kájọ da gbogbo àwọn ọmọ wọn pọ̀ tọ́. Ẹ ti understand? That is one thing that I noticed about the whole kúnlẹ̀ kó bẹ ìyá rẹ̀ jàre, kúnlẹ̀ kó bẹ ìyá rẹ̀. Alhaji fẹ́ try láti settle case yẹn in one way, bọ́n tèmi kan wà notice ni pé bóyá Rọ̀kíbá kò really pọ̀ ntí suspicious ẹ̀ pẹ̀lú Alhaja Wamod àti Mr. Wale pẹ̀lú ikú tí bàbá yẹn kú, according to ntí bàbá Alhaji Wamod sọ. Bóyá Rọ̀kíbá ò ṣàlàyé délẹ̀ tó bá yẹn fún Alhaji, torí mò ń try kí ni yẹn ń burst brain mi pé ntí bàbá Alhaji Wamod tó fi lè kọ́, tó fi lè sọ àwọn ọ̀rọ̀ yìí tó tóbi tó tó báyìí, because ẹni bàbá yẹn ti lé 100, bàbá yẹn ti dàgbà gan, ẹni bàbá ò lè jáde, ẹni bá dẹ̀ ṣe ṣàlàyé fún Alhaji náà nìyẹn, tó fi lè sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn tó lè escalate a lot of things. Mo nígbàgbọ́ pé bóyá wọn express the feelings ọ̀rọ̀ à ń ṣe ikú ẹ̀, báwo ni bàbá wa gan ṣe kú, báwo gangan náà ṣe kidnap bàbá wa, ta lẹ sọ fún nígbà tán kidnap, báwo gangan ni gbogbo kinní yẹn ṣe wáyé. So èmi o, mo ní belief pé wọn ọ̀tọ̀ ní case tó gbé lọ sí Àgídìgbò, ọ̀tọ̀ ní eléyìí tí ó add mọ́, tó add up nígbà tó dé Brekete Family. Me so they are doing perfectly well ní Brekete Family, they are also doing perfectly well, ẹ ti understand? But èmi ní belief pé kò expatiate case yẹn tó bó ṣe expatiate ẹ̀ ní Brekete Family fún Alhaji, bóyá nígbà tí ó ti ní a touch of doubt wípé, ah, ṣé case yìí dẹ̀ lè yanjú bí báyìí, ṣé Alhaji ò dẹ̀ ti wà bias báyìí, tí as in nínú rẹ̀ gangan kò fi bẹ́ẹ̀ tí believe ẹ̀ ń tí Alhaji lè handle ẹ̀, ọ̀nà tí Alhaji lè gbà handle ẹ̀, kò fi bẹ́ẹ̀ ní believe yẹn tó tó bẹ́ẹ̀. Ìdí nìyẹn tẹ́mi fi lérò pé bóyá kò expatiate case yẹn dáadáa tó bó ṣe expatiate ẹ̀ ní Brekete Family, because tó ẹ̀ wọ́n fún mi ní property, mo rí àwọn owó kan tó vanished, ọ̀nà wo ni orúkọ mi gbà tẹ́ fi gba BVN mi, tẹ́ fi gba NIN mi? Ó yàtọ̀ sí pé ọ̀nà wo gangan ni bàbá wa fi kú. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní case yẹn. And mo wà very sure pé tó bá yẹ pé tó expatiate tó tó bá yẹn ni fún Alhaji, case yóò dórí afẹ́fẹ́. Àìmọye case náà ń parí underground, tó bá ti wo pé, ah, this case o kò nídìí ká gbé sátẹ́gùn. So ẹ má jà tí crucify ẹni tó jẹ́ pé we know the kind of person he is. That is why tó jẹ́ pé ìgbà tí mo ń gbọ́ case yẹn, tí mo ń gbọ́ gbogbo impact tí, especially bí Ramoni tiẹ̀ ṣe ń sọ tiẹ̀, tó ṣe ń sọ tiẹ̀ pé, ah, ṣé case Alhaji lẹ gbé wá sí Brekete ni, tó fi wá jẹ́ pé bí part Alhaji yẹn, ẹ mọ̀, ẹni tó bá ti lórúkọ nísàlẹ̀ máa ń wá láti wò pé bọ́ kò ń ṣe fault ẹ̀ náà, ẹ ti understand? Bọ́n tèmi lérò ni pé the way tí ọ̀tọ̀ ní case tó gbé lọ sí Àgídìgbò, ọ̀tọ̀ ní way tó fi expatiate ẹ̀ dáadáa nígbà tí tó dé Brekete Family, because òun fúnra rẹ̀, mo lérò pé Rọ̀kíbá fúnra rẹ̀ ti ní a touch of doubt wípé kò ní belief tó tó wípé ṣé Alhaji lè bá òun handle case yìí perfectly well, ní ò jẹ́ kó expatiate case yẹn tó levels tó yẹ kí Alhaji ò fi lè understand ibi tó ti fẹ́ kọ́ mi. Dr. Ahmed Isa, our ordinary president, wọ́n ti sọ pé àwọn máa get in touch sí Alhaji. Wọ́n dẹ̀ ní pé gbogbo case yẹn kọ́ mọ́ worry, pé àwọn tiẹ̀ máa, because wọ́n láwọn ọmọ Alhaji, àwọn ọmọ tí Alhaji lè ṣe. So wọ́n láwọn ọmọ tí Alhaji lè ṣe, àwọn ọmọ Alhaji dáadáa. So kò ń ṣe nǹkan tí àwọn ò lè rí Alhaji láti ṣàlàyé àwọn kankan. Bọ́ ẹ mọ̀ pé táwọn méjèèjì gbé dání ni òótọ́, the truth, òótọ́ làwọn méjèèjì gbé dání. And when we are talking about fighting for injustice in the country, ẹ máa rí pé àti ordinary president o, àti my incoming governor o, ẹ mọ̀ pé àwọn méjèèjì, kò sí ẹni tá a lè fọwọ́ rọ́ sẹ́yìn nínú àwọn méjèèjì nípa sísòótọ́. Ẹ bá mi drop opinion tiyín náà. Kí ni tẹ́yin rò nípa gbogbo scenario yìí, and kí ni tẹ́yin rò kó lè ṣẹlẹ̀ tó lè jẹ́ kí Alhaji handle case yẹn in that sense? Èmi ò tí ì believe pé bí wọ́n ṣe sọ yẹn bẹ́ẹ̀ ló ṣe rí totally, ẹ ti understand mi? Tí believe pé bọ́n ṣe sọ yẹn bẹ́ẹ̀ ló ṣe rí totally, because Alhaji jẹ́ nìkan tó jẹ́ pé kò kí ń fẹ́ kí family òun family ó túká, kó kàn fọ́n yánnayànna tó ṣe pé kó bàjẹ́ àtúká. Even tálájì bá ti notice pé eléyìí o kò sí à ń gbára ẹni lójú, gbára ẹni nímú bẹ́ẹ̀, Alhaji máa ń find gbogbo possible best wọn. Tó bá jẹ́ pé Rọ̀kíbá Àti Alhaja Wamod wọ́n bá wà in good terms, ẹ ti understand, tó jẹ́ pé they are doing like a mother and daughter, gbogbo àwọn kìnìyàn kò ní ṣẹlẹ̀. N tẹ́mi dẹ́ lérò pé ó lè ṣẹlẹ̀ ní ẹ pé bóyá táwọn bá settle case yẹn láti foundation, ẹ̀hẹ́n, n tó máa dúró sórí ẹ̀, ó lè dúró rente, yóò lè dúró re, yóò lè dúró dáadáa. N tẹ́mi lérò pé Alhaji ṣe níbẹ̀ yẹn nìyẹn. Gbọ́n tẹ́yìn bá wá lérò, ẹ bá mi drop ẹ̀ sí comment section. And kí lẹ́yìn rò nípa case yìí? Because the case is still going on, the case is still on Brekete Family, and they are hammering on it almost every day. In fact, nígbà tí wọ́n pe imam ìyẹn tó jẹ́ imam tó sọ Rọ̀kíbá lórúkọ, wọ́n dé, wọ́n ti. In fact, I really love the way Alhaji Hamzat, Oriyomi and Brekete Family, Dr. Isha Ahmed, the way they handle their case, it's always top notch. Ọlọ́run, Ọlọ́run, a lè torí pé bóyá pé nǹkan kan kádẹ̀ sáré jump into our own conclusion báyẹn pé Alhaji ò ṣe dáadáa. Ẹ dẹ̀ mọrú èèyàn tálà, ẹ mọrú case tálàjì ti settle lórí afẹ́fẹ́, ẹ mọ àìmọyemọye case náà ti settle lẹ́yìn afẹ́fẹ́. So ká wá dédé jump into conclusion báyìí pé they are both top notch, they are doing very wonderful well. So ìdí tí Alhaji ṣe wá handle case yẹn best known to him, ẹ ti understand. But mo mọ̀ pé ordinary president, wọ́n máa padà reach out sí wọn, wọ́n dẹ̀ máa ṣàlàyé fún wọn dáadáa, ẹ ti understand, so that àwọn máa lè understand more, because case yẹn sì ń tẹ̀síwájú ní Brekete Family. Ẹ bá mi share video yẹn dáadáa, and opinion tí yín náà, ẹ má gbàgbé kẹ́ ẹ bá mi drop ẹ. I love you guys, I love you so much. Opinion yín count o, ẹ bá mi drop ẹ, because ọ̀pọ̀lọpọ̀ náà ló máa ka conversations yín láti mọ irú àwọn nǹkan tí tó ń ṣẹlẹ̀. Thank you very much.